Gbẹ̀nìfẹ́ ni ń gbẹ́.
Dókítà, ẹ má lọ sá. Ẹ jẹ́ ká attend ẹni tó wà ní ward 5 yìí sá.
Ah, mi lè dúró, bí ti ń pọ̀ jù, èèyàn mẹ́jọ láàrin ọjọ́ 3. Ibi ń pọ̀.
Ẹ jẹ́ ká attend sí.
No, let me go. You may go. Pàdé. Hello.
Nurse! Nurse!
Chineke mee!
Nurse, ẹ yára, ẹ wá ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ náà. Ah!
Doctor! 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 Doctor!
You don die?
Ọ̀pẹ̀ mọ́ mọ́ nípa láti mi kọ́ mọ́ ọ̀pá bí ẹni tó bá pè níyàn.
Ẹ̀mí ọ̀pẹ orí ẹ̀ yíṣá o mọ̀ kọ́kọ́ nípa ó dẹ̀ tún parọ́ sọ̀rọ̀.
Ta ní security?
Èmi ní sà, ní sà.
Ta ló wà ní duty lọ́jọ́?
Èmi.
Wọ́n dẹ̀ gbé mọ́tò wọlé tí wọ́n fi pa dókítọ̀, wọ́n tún gbé mọ́tò jáde ní géètì bẹ́ẹ̀ lẹ́mọ̀ nípa ẹ̀.
Rárá o, ẹ̀gbọ́n mọ́tò kankan wọlé sà, ẹ̀gbọ́n ṣé mọ́tò wọlé.
Irú ìbọn wo lẹ̀ ń bẹ̀ lọ́wọ́ mi? Ṣé mi bá yín wà ní géètì ni? Àbí òkè kan ló ti wá pè mí pé wọ́n ti yìnbọn fún dókítà ń sálẹ̀ ni?
Hello, madam. Ó tọ́dún mélòó tẹ̀ tí ń ṣiṣẹ́ lọ́sítà?
Ó ti tó ọdún 5 sá.
Irú ìṣẹ̀lẹ̀ bí eléyìí ò lè ṣẹlẹ̀ rí.
Kò ṣẹlẹ̀ rí sá o, kò ṣẹlẹ̀ rí.
Kẹ́ tó débẹ̀ náà kò ṣẹlẹ̀ rí.
Àríro eléyìí rí o, àfi bí oṣù bíi 2 síbi táwa yìí ní èèyàn bíi 100 kú sá.
100? Èèyàn bíi 100 kú ní hospital. Kí ló ń pa wọ́n?
Àmọ́ àbí.
Bẹ́ẹ̀ni lóru, ṣé mo bá yín wà nílé?
Ẹ tó mọ ẹni tó pa dókítà.
Àmọ́.
Ẹ mọ̀. Ṣọlá. Ó tí wọ́n sì ká wọn bọ̀.
Ṣé ó dẹ̀ dá yín lójú wípé Chief Akínọlá of CCT Company ó mọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ yẹn?
Nípa findings mi lẹ́nu lẹ́yìn, máà ní ó mọ̀ nípa ẹ̀.
Ó mọ̀ nípa ẹ̀, right?
Ó dá mi lójú.
A máa continue further investigation.
Ọ̀nà tí mi mọ́mọ́ tí fi ọmọ ẹsẹ̀. Sista Làbákẹ́, ó ti tó, ó ti tó, ṣẹ̀fẹ̀ kí n máa gbọ́ ọmọ ẹ wá sí ibà yìí. Bàtẹ́ wá ń ké báyìí. Ó ti tó lọ́wọ́ ò lè ṣe, ó ti tó, ó ti tó, ẹjọ́, ó ti tó, ó ti tó, ó ti tó, ẹjọ́ tó yẹ lọ, ó ti tó, ó ti tó lọ́wọ́ ò lè ṣe. Ó ti tó, ó ti tó, ó ti tó.
Officer, ẹ jọ̀ọ́, ṣé mo lè bá lady yẹn sọ̀rọ̀?
Làbákẹ́, Làbákẹ́, time up, jẹ́ ká máa lọ. Ẹ Abusaini, ìwọ máa lọ tì ẹ́, lọ́ọ̀yà ní láti rí Làbákẹ́.
Ọlọ́run máa jìyà rọrùn láyé ẹni ní. Ẹni ìjà ò bá dé bá ní ń pera ẹ lọ́kùnrin o. Ohun tá a mú mi sunkún láyé mi, Elédùmarè má jẹ́ n rè. Ohun tá a mú wa sunkún ara mi, ẹ bá mi ṣàmì ẹ o.
Ǹjẹ́ o ṣì rántí ojú yìí?
Láyé wa ni ó máa ṣe o.
Kọ́pá Láre.
Láre Àràbà. Tí mo wá sẹ́ẹ̀lì community yín, Làbákẹ́. Mo rántí ìgbà tí mo ṣe máa ń lé ẹ kiri ní community nígbà tí wọ́n ṣe youth corper nígbà yẹn tó sọ pé àwa corper kìíní kan kìíní kan.
Ìgbà tó jẹ́ pé wọn kọ́ pàtó bá ti tó fẹ́ fẹ́ yọ, rádaràdà ló máa ń ṣe.
That aside, mo gbọ́ tó sọ pé o ò mọwọ́ o ò mẹsẹ̀ nínú case yìí. Báwo ló ṣe wá jẹ́ gan-an?
Mi ò mọwọ́, mi ò mẹsẹ̀. Gbogbo ẹ̀jẹ̀ ti sú mi.
A ò ní ṣìnà o, a ò ní ṣìnà o. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò kan, bí àdánwò, àdánwò, bí àdánwò kan, bí àdánwò yẹ kó má fi fẹ́ mi sínú ta kò lè lọ́dún mi. Ọmọ làbàkẹ́, ọmọ làbàkẹ́.
Bàbá ṣe jẹ́ sóye èso.
Màá bá mi kẹ́kọ̀ọ́ àgbàdo sìn, èyí tó le gan ni o.
Tó le dáadáa. Méje.
Tó le seven seven.
Seven.
Mi ìráyè òsì tẹ́ ẹ ṣe o, òsì tẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ ránṣẹ́ wò mí ìráyè ẹ̀, mo fẹ́ gbowó mi lẹ́nìí, èní eléyìí mo fẹ́ gba owó mi.
Ẹ lè ní sùúrù.
Èmi ò dá sí ẹ, kò sí ẹ bẹ́ẹ̀ gbà tó bá máa gbowó owó lọ́wọ́ mi o, ẹ fẹ́ mi lówó mi.
Ṣé bí mo ti fún ẹ ní 2 5,000 nínú two nínú 7,500? Ẹ ṣé ní 2,500 ló gbà tó fẹ́ pa mí ni.
5,000 nínú 7,500, ó kù 2,500. 2,500 yẹ tẹ́ ẹ sọ yóò gba ayé mi jẹ́ lọ́wọ́lọ́wọ́ mo ṣe sọ.
Yo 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 bro, slow down. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló tó embarrass màmá màmá?
Ẹ̀gbọ́n, ẹ̀dùn a máa jẹ àgbàdo yín lọ bẹ́ẹ̀ ṣe ń jẹ yẹn, ó ti dá bẹ́ẹ̀ máa jẹ lọ. Ẹ bá dá sọ́nà yìí o, bíkọ́ tẹ́ ẹ bá níṣẹ́ ẹ ní wájú àgbàdo láwọn kùtùkùtù ẹ tó sì jẹ àgbàdo ẹ níṣẹ́ lọ́wọ́ ẹ bá bá mi sọ̀rọ̀.
Yo yo, whatever man, whatever. Ah, mama, èló lẹ jẹ́?
2,500 ni.
2,500 ni. Ẹ wọ́n bá dàgbà bá dànù.
Hey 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 hey, gba 5,000 ni.
2,500 ni mo jẹ́.
2,500, 5,000. Aláyé yẹ pọ̀, aláyé tó yẹ gógó, mo sọ pé oníṣẹ́ wà láyé oníṣẹ́ jù, oníṣẹ́ jù olẹ́nu jù.
Ẹlẹ́dàá mi àyọ̀wò yẹn wẹ̀.
Ẹlẹ́dàá kọ́
Ẹ bá ti gbà. Ẹ bá ti gbà.
Yo, bá mi pack seven yẹn, seven yẹn. Èló ló mi sìn? No, no.
2,000 ní sà.
2,000. No.
Ẹ ṣé sà.
I'm pack ẹ̀ tó le gan. Good.
Ọmọ ẹ̀lẹ̀, ọmọ tó gba yìí. Báwo ni?
Fine, sir. Mo ti try number yẹn títí títí kó tó go through kẹ́ tó sọ fún mi pé bíbá ẹ̀ lẹ́wà.
Àì máa ṣe nìyẹn, this is where we chill out, okay?
Yes. Mo ní kí wọ́n á dúpẹ́ lọ́wọ́ yín fún oore tẹ̀ ṣe fún mi ni, sir. Ẹ ṣé, because Yorùbá ní tí a bá dúpẹ́ oore àná, àní rí mi gbà.
Tó iná Yorùbá sọ bẹ́ẹ̀. Wọ́n tí Yorùbá dúpẹ́ ọ̀rẹ́ àná, kò ní rí mi gbà. Ṣèwárí yìí tí wọ́n máa rí gbà, ó pọ̀ gan-an. Yes, There's a lot, there's a lot.
Ẹ ṣé, sir.
Ọmọ títí ẹ ṣẹlẹ̀, you know you're beautiful, mọ̀ pé fine. Oh, fine now, you're going to blush. Look at you, fine girl, sexy girl. Well, anyway, ìgbà tó ti sọ fún mi pé òun bọ̀ náà, mo ti rò pé kí ni mo lè fún ẹ lénìí o, because I just want to give you something. So, mo ti wá conclude pé this is iPhone 6 and it's for you. Yeah. Yeah.
Kí ni kí n fi ṣe, sir?
Àwọn máa fi sim sí ni, okay? Tó bá fi sim sí, wàá lè máa fi make call, wàá máa text pẹ̀lú ẹ, okay?
Ẹ ṣé, mo mọ̀ pé wọ́n máa ń fi sim sí ni, àmọ́ ṣá mi ní ìdẹ̀, ẹ ṣé.
No, come on, mo pọ̀ humble gan, so ò ní fẹ́ gbàgbọ́. But anyway, mo fún ẹ ní, it's for you, okay?
Ẹ wò mí ní ìdẹ̀.
No, a ní kó máa lò, má worry.
Ẹ mo mọ̀ pé wọ́n fi ń kọ́ ni mo ní ìdẹ̀ wò, ẹ ṣé. Ẹ ṣé, ẹ tètè máa wá lọ. Ẹ ṣé.
Oya, let's play. Ó yá náà.
Ṣé tí bá mú kí n tí bá fọmọ ẹ lórí báyìí, ó máa gbó kí n tó stop. Tó bá mú fún ẹ, bó ṣe máa mú fún mi.
Bọ̀ tó bá yẹ pé ọkùnrin ló béèrè Nokia phone lọ́wọ́, ó máa sọ pé kò sí àbí?
Tó bá jọkùnrin lóbìnrin náà, kí lè rè tiẹ̀, kí lè rè tèmi lọ́dọ̀ tiẹ̀?
Ẹ wá.
Bá mi gbé fóònù yẹn. Mo ní kó bá ń gbé fóònù yẹn. Bá máa fọmọ ẹ mi ìṣeré o.
Ó ti
Máa fọ́ kíní ìmọ̀ ẹ̀. Bá mú.
So, mummy, mo fẹ́ ṣàlàyé ẹ̀ so ẹ lè really get nǹkan tí mo sọ. So ẹ lè mọ point tí mo fẹ́ really mú jáde nínú àwọn ọ̀rọ̀ mi yẹn.
Ó yá, sọ̀rọ̀ ẹ̀, mò ń gbọ́, just go straight to your point.
Mo ti ready láti marry.
Dàpọ̀, ìjọ mi sílé fún brags lẹ́yìn o, honestly, mi sílé fún brags. Stop pulling my legs, be serious.
I said I am ready to get married now.
As in, you ready?
I am very, very ready.
That's a good news. Oh yeah. So, who's my daughter-in-law to be? Ta ni, àwọn wo lòbí ẹ̀, ibo ló ti ń ṣiṣẹ́, ibo ló ń gbé, dẹ́ ìgbà wo ló fẹ́ wá kíyà ọkọ ẹ̀?
Ọmọ èèyàn dáadáa ni.
Good.
Ilẹ̀ náà náà ń gbé.
Nice.
Ó ń ṣiṣẹ́ ní Nigeria Port Authority.
Went all the there? As in NPA?
Yes.
Nigerian Port Authority?
Exactly.
Dàpọ̀, mi ní ìdá ti béèrè àwọn tó bí.
Ẹ̀mí nẹ̀.
Yes, torí wípé tí kò bá fi ẹsẹ̀ méjèèjì tilẹ̀ dáadáa, kò sí bó ṣe fẹ́ máa ṣiṣẹ́ níbẹ̀ yẹn. Jọ torí Ọlọ́run. Jọ ń gbà wo ló fẹ́ wá kí mi?
Kò sí ìgbà tí ò lè wá kí yín, but ó máa ń busy gan. Iṣẹ́ ni all the time.
Jọ jẹ́ kó wá àyè fẹ́ mi, kó wá, mo fẹ́ meet. I can't wait. Ah, kò sí ìdádúró mọ́.
Ó ti wáyé fún yín.
Ó ti wáyé fún mi.
Ó wà lọ́dọ̀ yín. But ẹ jẹ́ kí n surprise yín dáadáa. Tẹ́ ẹ bá nọnu síta, ẹ pé ìyàwó yín jáde.
Irọ́ ló pa. Jẹ́ kí n má lọ pè fúnra mi.
Hello, baby, Labake, Labake, please.
Serious? My girl, you welcome.
Thank you.
Jókòó, jókòó, jókòó sẹ́gbẹ̀ẹ́ mi.
Thank you, ma.
Dàpọ̀.
Mummy, ẹ sọ sókè.
She is beautiful.
She's beautiful.
Thank you, ma.
Pẹ̀lẹ́ láìda. Ṣàlàfíà ni.
Adúpẹ́, ma.
Your parents?
They are fine.
Olúwa ṣeun. Ah, but kí ló dé, ó ti pẹ́ jù náà àtijọ́ tí mo ti ní lára yọ lẹ́nu wípé mo fẹ́ rí ìyàwó mi. Ah, look, I'm old enough to have my grandkids.
Bẹ́ẹ̀ni, iṣẹ́ ni, iṣẹ́ ni. Ní Nigeria Port Authority, iṣẹ́ máa ń pọ̀ mẹ́. Iṣẹ́ iṣẹ́ yìí ni.
Bá tẹ̀lé jẹ́ pé dábì náà fúnra rẹ̀, èmi ò ní gbà yẹn o. O fẹ́ mọ ọmọ nǹkan tó ṣẹlẹ̀ sí, èmi ò ní sórí, o máa create time fún èmi. Yes, my daddy, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, wá ayọ̀ ló bá ń lẹ̀. Just come in.
Bye boy. Báwo jàre?
Káàbọ̀ kọ́ mi wò, má bọ̀, má bọ̀, má bọ̀.
That's my wife.
Guess who my guess is? Just guess. Anyway, má jẹ́ kí n stress ẹ, your ẹ̀gbọ́n's wife to be nìyẹn.
That's my wife.
Làbákẹ́.
Àbúrò ọkọ ẹ̀ rèé.
Làbákẹ́. Làbákẹ́ ni, kí ló ń ṣe nígbà, kí ló ń ṣẹlẹ̀ náà?
Ṣọmọ ni ẹ lára jí.
Mo mọ dáadáa, customer dáadáa ni.
O ti introduce ẹ, o ti kọ́kọ́ introduce ìyàwó sí àbúrò àbí kó tó wá mú asọ́dọ̀ mi yẹ ẹ.
Ọ̀dọ̀ wọn ni mo
Ṣé bẹ́ẹ̀ mi lèmi ní ara pé mo fẹ́ ẹnì kejì obìnrin nínú ilé, ó sì jẹ́ pé ìbájú lọ́kọ́ mú ìyàwó lọ hàn.
No, no, slow down mọ́. Customer dáadáa tèmi lélẹ́yìí o. You know I like roasted corn. Ọ̀dọ̀ wọn mo ti máa ń ra àgbàdo. Ọmọ alágbàdo lélẹ́yìí o.
Ọlábànjí òde lajú ẹ, orúkọ máa ń papọ̀, èèyàn dẹ̀ máa ń jọra.
Ẹ máa mummy, ẹ máa rí.
Nigeria Ports Authority lélẹ́yìí tí ń ṣiṣẹ́, ọmọ èèyàn gidi, ọmọ èèyàn ńlá ni.
Jẹ́ kí n rí ẹ, jẹ́ kí n rí ẹ.
Ẹ jọ̀wọ́ dáadáa. Ó ti gba yín, ó ti gba yín, ó ti gba mummy mi náà.
Jẹ́ kí n rí ẹ.
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀ eléyìí. Mummy, eléyìí NPA. Eléyìí ò ṣe NPA o, NAA lélẹ́yìí. Nigerian Àgbàdo Authority lélẹ́yìí tí ń ṣe. Òun gan ló máa jẹ́ president ó good back.
Ń gbọ́ Làbákẹ́ sọ̀rọ̀. Dáhùn náà ṣó mọ́. Ẹ ṣe tó nìkan tó sọ. Àgbàdo lẹ́ ń tà lẹ́yìn. Dàpọ̀. Dàpọ̀, say something.
Mo ní láti explain àwọn kọ̀ọ̀kan fún yín, mummy.
Ẹ kọ́ sí wọ́n bá
Yes. Mummy.
Níbo ló ń pọ̀ bọ̀?
Mo ní láti explain àwọn kọ̀ọ̀kan fún yín nípa lady.
Pé kí ni? Bí o fẹ́ fẹ́ ọmọ alágbàdo, ṣé ọmọ alágbàdo ni àbí kì í ṣe ọmọ alágbàdo?
Why you doing this? Ẹ farabalẹ̀ dá, mo ní máa explain àwọn nǹkan kan fún yín.
Dàpọ̀, doing what? Explanation oṣù wọn ló fẹ́ fún mi. Níbo ló fẹ́ gbélé wa? Oṣù ló wọ́n ṣe káyọ̀ kọ́kọ́ kọ́ nínú ẹbí. Dàpọ̀, ọmọ alágbàdo.
Má gbé, mo máa explain àwọn nǹkan yìí.
Ah, kò ní dá fún explanation. Kò ní dá fún ní ló fẹ́ gbọ́ gbé bá mi nílé.
Bọ́ yẹ kẹ́ respect èmi náà. Ó yẹ kẹ́ respect èmi náà bó ṣe lè wò kórè.
Ẹ́
Mo ní máa explain àwọn kọ̀ọ̀kan fún yín tí mo ṣe sọ tán fún yín sìn ní ẹ̀, mummy.
kí ló fẹ́ sọ yìí? Ọmọ Dàpọ̀, kọ́ bá gẹ̀.
A ò ní ṣìnà o, a ò ní ṣìní o.
Dàpọ̀. Dàpọ̀.
Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò tán wí o, àdánwò ìfẹ́ o.
Tó bí ẹ̀mí. Torí pé ìkọ̀kọ̀ náà ní bí ẹ̀mí.
Kò yẹ kó dogun o, má fi fẹ́ mi síbi tá a gbomi lójú mi, ọmọ Làbákẹ́ o, ó ga o.
Mo wí fún ẹ. Wọ́n ní ẹgbẹ́ yẹlẹyẹ máa ń wọ́tọ̀. Ibi tó lọ yóò ti ga jù ẹ lọ. Wọ́n ní tọmọdé bá peku àdàjẹ. O ti wá pààrọ̀ gidi bàbá yìí, ó fẹ́ gbé bẹ́ẹ̀ mi yẹ́ ẹ̀ nílé. Irọ́ ni, kò lè ṣeé ṣe. Mi dẹ̀ mọ nǹkan tí màá ṣe sí. Mi pín.
Ọmọ mi, kí ló wá ṣe sí báyìí?
Wo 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 wo, kò sí nǹkan tí màá ṣe sí. Kò sí nǹkan tí màá ṣe sí o, torí mo sọ fún ẹ tẹ́tẹ́lẹ̀, wọ́n ló gbọ́. Wọ́n ní òkèlè gbígbẹ, ó sàn ṣẹlẹ̀ tó kún fún wàrà àtọyìn tí ò sí fọkànbalẹ̀ ń bẹ̀ lọ. Mi ò la ní o, mi sì lanú lẹ̀. Mi lè jẹ́ kẹ́ni kankan wá sọ̀rọ̀ sí mi láyé. Ṣó ti yé ẹ? Mi ò la ní, mi ò lanú lẹ̀. Ṣíọ.
Dàpọ̀, I don't understand again. Gbogbo ẹ ti sú mi.
Òun náà ni mo sọ fún ẹ. Labake, just take it easy. Okay? Jẹ́ kí n béèrè question kan lọ́wọ́ ẹ̀. Ṣé lóòótọ́ lóòótọ́ òun ló nífẹ̀ẹ́ mi dénú? Àsìn ló nífẹ̀ẹ́ mi dáadáa?
Yes. Gbogbo ẹ̀yà ara mi pátápátá ló nífẹ̀ẹ́.
That sounds good. Gbogbo ẹ̀yà ara. Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ bẹ́ẹ̀ ni, máa fẹ́ kí o fi ọkàn ẹ balẹ̀. Okay? Nípa ti mọ́mì tí wọ́n sọ wípé o ò lè fẹ́ mi, o ò lè fẹ́ mi, fi tiwọn sílẹ̀. Èmi ni kò máa wò, èmi àti ẹ̀ là ń fẹ́ra wa. Wọ́n ní tó bá dójú ṣíṣù, tó bá dójú ṣíṣù, ìjì máa ń lànà. Mo dẹ̀ fi dẹ́ ẹ lójú pé ní ìgbà kankan mi ò ní fi ẹ́ sílẹ̀. Mo promise bẹ́ẹ̀.
Problem ṣì wà.
Problem wà? How?
Mọ́mì mi ti sọ fún mi pé àwọn ò gbọ́dọ̀ rí mi nílé yín mọ́.
Tó bá jẹ́ pé mi ni mọ́mì ẹ̀, ohun tó sọ yẹn ni màá sọ. Bẹ́ẹ̀ ni, nítorí kò sí òbí tó máa fẹ́ lajú sílẹ̀ tí wàhálà bá ti ń wà lọ́wọ́ bẹ̀rẹ̀ báyìí tó máa fẹ́ yọ̀ǹda ọmọ ẹ̀ yé pé kó lọ sí ilé yẹn. Pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ìyàwó àbí lórí ọ̀rọ̀ pé èèyàn fẹ́ lọ sílé ọkọ. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ mọ́mì o. Kò tó nǹkan tá à ń lọ dàbẹ́ o. Mọ́mì tèmi gangan ni wàhálà wà lọ́wọ́ ẹ̀. Èmi á dẹ̀ yanjú yẹn. Mọ́mì àgbà, Ọlọ́run àgbà kò sọ.
Àmín o. Àmín.
It's alright, it's alright, it's alright, it's alright. Are you okay now? Hmm? Are you sure? I love you, baby.
I love you too.
Olùwà borí báyìí.
Jẹ́ kí n máa wá lọ.
I understand, okay? I understand. But èmi àti ẹ máa jọ débi kan. Bẹ́ẹ̀ ni, kò ní pẹ́, kò ní pẹ́, a máa jọ débi kan. But ká tó lọ, jẹ́ kí n sáré lo restroom wọn náà.
Ibi tọkùn ẹni bá wà ọ́, ibẹ̀ ni ṣùgbọ́n ń gbé.
Okay?
Ibi tọkùn ẹni bá wà ọ́, ibẹ̀ nífẹ̀ẹ́ ni ń gbé. Àmọ́ kò yẹ kó bògùn wá, àmọ́ kò yẹ kó dògùn ṣẹ̀rí òun ga, ó máa ma ṣe o. Ìfẹ́ tí ń bẹ lọ́kàn ẹni tí ń dára láàmú o. Ṣẹ̀rí ṣẹ̀rí kò yẹ kó dọ̀gùn.
Ó mọ̀ pé nuisance ni. Ó mọ̀ pé ò ní làákàyè kankan. Ọ̀dẹ̀ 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 tó tóbi jù láyé ìwọ ni.
Kí ni mo ṣe fún yín náà tẹ́ tó fi ń bú mi?
Kí ni wọ́n ṣe fẹ́ mi? Mo ò rórí ẹ̀ pé mi mọ̀ pé ara wọn ni ẹ̀. Mi mọ̀ pé you're just an ordinary slut, olóṣó lásán lásán ni ẹ̀. Àti wọ́n tún béèrè lọ́wọ́ mi pé kí ló ń ṣe. Wọ́n ti máa ń ṣe náà nìyẹn, tó bá ti ṣòṣì tó wọ́n máa béèrè pé kí làwọn ṣe. Níbo ni wọ́n ti ń gbọ́ àbí níbo ló ti rí rírú ẹ̀? Ní pé nǹkan máa wà láyé yìí, ó máa mú ẹ̀gbọ́n àtàbúrò á máa fẹ́ra wọn. Ó fẹ́ máa fẹ́ èmi kó tún máa fẹ́ ẹ̀gbọ́n mi náà. Ó fẹ́ máa fi orí àgbò méjì, ó fẹ́ fi máa kanra wọn. Sórí ẹ̀ pé ni ó ti ya wèrè o.
Ṣé mẹ́ńtẹ́ ń bá sọ̀rọ̀ ṣá?
Àórí ẹ̀ ti dàrú, ó tiẹ̀ ti ya wèrè dànù ni. Ṣé mi mẹ́ntẹ́ mi bá sọ̀rọ̀? Òun try láti sọ fún mi pé bóyá nǹkan ṣe mí àbí ìwọ gangan nǹkan ṣe.
Ṣé mi àti yín jọ ládéhùn fífẹ́ ni? Àbí kí ni gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí?
Ṣé mi àti ìwọ jọ ládéhùn fífẹ́? Ṣó ti rẹ́ni tó ń jàgbàdo láàárọ̀ àti ọ̀sán ní seven times a day rí? Ṣó ti rírú ẹ̀ rí? Kò yẹ kó ti wà calculative. Wo bí, gbọ́ ilé tí mo fẹ́ sọ yìí dáadáa o. Aago mi òun ló máa padà dádì yẹ mi ní sọ jù bẹ́ẹ̀ lọ fún un.
Jọ má bínú jàre, Làbákẹ́. That's rubbish. Olórí burúkú ẹ̀hún tá a jọ ń gbélé ni one of the tenants mi, ah sorry, tenant àjọ ń gbélé.
O lọ kó obìnrin mẹ́ta, o lọ kó wọn dà sínú ilé gẹ́gẹ́ bí ìyàwó, o dẹ̀ bí ọmọ méje in a room. Kò sí kí ló kàn mí. But bí ìpè mi ni senior tenant tí mò ń bá onílé gba owó ilé tó bá di tenant rate ní monthly, ìyẹn owó oṣù ilé wọn. Mo dẹ̀ sọ pé owó dà, owó dà, olóṣè sọ mi pé ẹ ṣé mi mọ̀ pé oṣù ò ti parí, ẹ ò ní problem kan, ẹ ò ṣe kí ló kàn mí. Bastard, tó bá bí ẹrẹ má sanwó yẹn lé, má sanwó yẹn kí kó tó tó 12 o'clock lọ́la, wàá ìrànwọ́, wàá jáde nínú ilé yìí ni.
Ẹ daddy, bó bá ṣe wù kó ṣe jẹ́, ẹ ṣáà ní sùúrù.
Ní irú ta ló ń plead fún? Ọ̀rọ̀ yẹn kọjá ọjọ́ orí ẹ̀ jàre, o lè dá sí. Mo ti mo ro gbogbo èrò mi ni pé o pẹ̀lú àwọn tá a jọ ń gbé bí ni mo ṣe ń ṣàlàyé fún ẹ. Ọkọ mi ti pọ̀ pé ìwọ kì í gbé bí. Mo tó bá bí ẹ̀ gan ni kí wọ́n sọ ti ẹ̀ jàre. Ọkọ mi ti fò, mo rò pé ọ̀nà bá gbélé ni mo ṣe explanation fún ẹ. Jọ ẹyin. Look, let me tell you one thing. You are a big liar. Ìyá tó bí ẹ ti ṣe gbàlà fún mi pé you are a liar. Kí ló sọ ẹ tí gbogbo òṣì ìwọ ńlá pa ẹ̀rọ expensive liars wípé ẹ bàbá tó bí ẹ ló ní airport o. Níjọ́ ni gbogbo ẹlẹ́yà yẹn dé báyìí? Kájẹ́ ní mọ́tò ti pa bàbá ẹ ń jọ́ sí bọ́dá mi Àrẹ̀mú, wọn ò sí láyé mọ́. Ó wà fẹ́ ní oníbẹ̀rù mọ́. Ṣé mo bí ẹ léèrè o? Nígbà táwa tá a dẹ̀ jábúrò bàbá ẹ tá a wà àṣewà lé ayé, ṣé wọ́n ní kó má bẹ̀rù wa mọ́? Ó wà ń pa ẹ̀rọ òṣì orí burúkú kiri. Mo ṣàwà láyé, kò fẹ́ ní fairness fún ẹnikẹ́ni, ò fẹ́ níbẹ̀rù. Secondly, wọ́n tún wá lóò ti di celebrity láàrin ọkùnrin méjì. Ṣé ni wọ́n ń dù ẹ́ lọ́tún tó ń dù ẹ́ lọ́sìn? Mò ń bí ẹ léèrè ni abẹ́ẹ̀kọ́? Wọ́n ń dù ẹ́, àwọn tẹ̀gbọ́n táàbúrò méjì ń dù ẹ́ tó fi ní scandal. Ṣé èrò ìwà òṣì yẹn ló wá rà wọlé torí pé ìyá tó bí ẹ lọ́mọdé obìnrin kò lè tọ́jú ẹ, kò lè bá ẹ wí, àbí?
Ah, daddy, lóòótọ́ ni a parọ́. Torí náà ni mo ṣe ní kí n bá mummy mi kán lè lọ bá mi bẹ̀ mummy Dàpọ̀. Wọ́n dẹ̀ ní àwọn ò lè lọ. Torí ẹ̀ mo ṣe ń wáyè láti wá bá yín pé kẹ́ lè lọ, kẹ́ lè tẹ̀lé mi, kẹ́ lè lọ bá mi bẹ̀ wọ́n. But daddy, ṣé rí nípa ti àbúrò ẹ̀ yẹn? Èmi pẹ̀lú àbúrò ẹ̀ ò jọ ní àjọsọ kankan nípa ọ̀rọ̀ fífẹ́. Àbúrò ẹ̀ wá sọ fún mi pé àgbò òun ló máa dádìyẹ tèmi gbẹ̀yìn.
That's alright. Ṣọ́ra yí ẹ lóde. Definitely o ti ní àjọsọ pẹ̀lú ọmọkùnrin yẹn nìyẹn.
Ah, daddy, àjọ lájọsọ kan.
Kó tó di wípé èèyàn lanu orí ẹ̀ pé àgbò, irú àgbò tó pe yẹn, àgbò kan náà pé ohun tó wí fún ẹ ni pé àgò tóun ló máa dé adìyẹ tí ẹgbẹ́ yìí. That's the meaning. Ẹ ti jọ lájọsọ nìyẹn. Please come out, jẹ́wọ́.
Ah, daddy, èmi àti ò lájọsọ kankan, kò sọ fún mi pé òun fẹ́ fẹ́ mi, èmi àti.
Ọ̀dà question tí fẹ́ tró fi sí ẹ yìí. Láàárín ẹ̀gbọ́n àtàbúrò yẹn, ta ló wò nífẹ̀ẹ́ sí jù?
Daddy, ẹ̀gbọ́n lèmi nífẹ̀ẹ́ jù, daddy, Ọládàpọ̀.
Ẹ̀gbọ́n yẹn ló nífẹ̀ẹ́ sí. Bọ́ yẹn wá pa òwe tìbí tó ló pa yẹn àbí? Ó dẹ̀ rò pé bọ́ yẹn ò ń ṣe èrè.
Bóyá sà.
Kì í pé nǹkan kan ń wórí ọpọlọ ẹ̀. Nígbà tí kì í ṣe pé wọ́n sọ pé ó fẹ́ fẹ́, kí wàá ló fẹ́ fa àgò tòun adìyẹ, wíṣà adìyẹ, wíṣà àgbò. Ọ̀rẹ́, kí ni ìyá wọn wá wí with all these conversations?
Mummy nítorí a ti parọ́ pé kí n máa lọ.
Ìyá ló sọ bẹ́ẹ̀ sí ẹ. Good afternoon, madam. My names are James Ayélàgbé Ikúbọ̀lájẹ́ Ọ̀rúnṣòro lọ. JP. Ẹ má bínú pé mo débí lójijì. Mo dẹ̀ wá pọ́n yín bẹ́ẹ̀ náà lójijì. Torí àwọn ọmọ méjèèjì rè mo ṣe wá. Kẹ́ ẹ má bínú, kẹ́ ẹ fọwọ́ wọnú. Déédéé ìwà yẹn wù pátá. Ẹ fi ya sí mi lá. Bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí. Defendant wọn rè mo jẹ́, mo tún jẹ́ solicitors wọn.
Sorry? Ẹ̀yin ni defendant àti solicitor wọn.
Ẹni tó wá bá wọn bẹ̀bẹ̀ ni ó ń jẹ́ bẹ́ẹ̀. Bí English méjèèjì ṣe lọ nìyẹn. So nípa bẹ́ẹ̀, kẹ́ ẹ fi ya sí mi lá gbogbo ẹ̀ṣẹ̀ tán bá ṣẹ̀. Agreed wípé wọ́n purọ́. Irọ́ yẹn irọ́ súnà ni. Torí àwọn ọ̀rọ̀ kan wà irọ́ súnà. Irọ́ tí èèyàn gbọ́dọ̀ pa. Ìbẹ̀rùbojo tí ń ló fà tí wọ́n yẹ pa irọ́ yẹn.
Ẹ wò ó, ẹ ṣé mo dúpẹ́ sà, Ọlọ́run á pọ́n yín náà lé. Ṣé rí lóòótọ́ nínú ń bí mi o. Báwo nínú ò ṣe ní bíyàn? Ṣé rí ilé ayé ta wà yìí? Everybody is the architect of his or her own life.
Nǹkan tó bá wù èèyàn ló lè ṣe pẹ̀lú gbèsè ayé ẹ̀.
Sure.
Ẹ má sọ wípé wọ́n bẹ̀rù mi. Tí wọ́n bá bẹ̀rù mi lóòótọ́ àti lódodo, wọ́n á sọ tòótọ́ fún mi náà. Ìyá ó lè wùyàn kéèyàn kàwé kéèyàn sọ pé òun fẹ́ fẹ́ ọmọ aláta. Ó lè wùyàn kéèyàn sọ pé ẹni tó ń kiri pure water ń lòun fẹ́ fẹ́ or whatever. Ṣó ti ń sìn? Èmi ò dispute ẹ o. Ṣùgbọ́n ṣé mo nǹkan tí ó kó mi níra tó dùn mí jù onírọ́ tí àwọn méjèèjì pa fún mi. Tóun bá decide wípé ó kébi tóun fẹ́ fi ṣe bùjókòó tóun lọ for the first time, irọ́ lòun fẹ́ fi tẹ́lẹ̀ bẹ́ẹ̀. Fine, that's our own cup of tea. Kí ló ṣe ọmọ mi? Ọmọ tí mo bí nínú ara mi. Ṣé èèyàn máa ń fi ara pamọ́? Ṣé wọ́n máa ń fara pamọ́ fún ìyá ẹ̀ ni? Bó ti wù kán parọ́ tó náà, ìjọ́ òun náà ni mi ò ní mọ̀. Ìjọ́ òun lòkò tó rọ̀ òun ò ní bẹ́ẹ̀dì. My son is a graduate. He is well read. Tó bá sọ pé bóun ṣe ga tóun gùn tó tóun dá tó ṣe rí tó yìí ní ọmọ tó ń fi tọrọ ọmọ tó ń fi gbàdúrà ọmọ, tó bá sọ pé ọmọ níyan gan lòun fẹ́ gbé níyàwó, fine by me. It is life òun pẹ̀lú ẹ̀nà ọjọ́ fẹ́ gbé, but kí ló ń parọ́ fún mi fún?
No, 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 no.
Ẹ kí lọmọ alágbàdo ọmọ níyan gan kí ló ṣe di ẹ̀yìn ọmọ tó sọ fún mi pé ó ṣiṣẹ́ ní Nigerian Ports Authority?
Ah, he has explained it for me. He has explained it. Ó sọ mi pé òun lọ school ń kàwé.
He has explained it.
Explained it, yes.
Ah, jeez. Oh gosh. Dàpọ̀.
Mommy, mommy, you should understand.
Will you keep your trap shut?
Ẹ má bá wípé ó sọ fún mi. Inú introductory ẹ̀ ló ti sọ fún mi pé level education.
Orí fọ́ mi. Kai. Ẹ jọ̀ọ́ sá, mo fẹ́ favour kan sá tí mo fẹ́ kẹ́ ṣe fún mi. Ẹ jẹ́ ká wálé sá, please. Ẹ jẹ́ ká sọ èdè ilẹ̀ bàbá wa.
Ṣé pé Yorùbá àbí?
Ọmọ Yorùbá gidi ní o, tíátíá. Mo gbọ́ Yorùbá dáadáa.
Mo gbọ́ Yorùbá kẹ, mo bẹ́ẹ̀ náà rí làlẹ́ ẹ̀kẹ́ mi. Mo gbọ́ Yorùbá gidi gan.
Ẹ ṣe mọ̀ pé Yorùbá tún ní ẹwà èdè. Ẹ jẹ́ ká sọ Yorùbá. Gbogbo nǹkan tẹ́ fẹ́ sọ ti yé mi, bọ́ ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ lọ ní Yorùbá.
Mo gbọ́ gbogbo ohun tẹ́ ẹ sọ. Ọmọ Yorùbá náà rèé mi náà. N kò dẹ̀ ń kọ́kọ́ yájú throw English sí èèyàn. Ìwọ̀n level tí èèyàn bá gbé wá náà rè máa dá padà fún un. Mo ti rí pé ńgbà tí mo wọlé, mo rí pé colleague rè wá, pé level kan náà rè àjọ wa.
Ẹ má level yẹn gan ó ti fẹ́ ju ti tọ̀dọ̀ mi lọ.
Ẹ̀rọ yẹ kí n fi English bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ṣe wá pé Yorùbá rè kí n sọ lẹ́sìn yéé sì wàhálà. Ohun tí ṣàwọn àlàyé kan fún mi nínú introductory rẹ̀ wípé mọ́mí òun o, wọ́n ní discipline, wọn dẹ̀ ní principals o. Mo yá ni pé kò sí wàhálà, àyànjú gbogbo rẹ̀ nẹ́ni. Ẹ kẹ́ dáríjì wọn, gbogbo ẹ̀ṣẹ̀ tó ń ṣẹ̀ yẹn ẹ fi yá mi, ẹ má bínú please.
Mi ì bínú mọ́ sà, ó ti parí. Now kí ni kí n offer yín, kí ni jíjẹ, kí ni mímu?
Ah, mo pẹ́ school gan, Abẹ́òkúta Grammar School ni mo lọ. Ìgbà tí mo dẹ̀ máa tún parí education yẹn, mo á lọ sí Ọlọ́bẹ̀ Technical School ní Ìdíàbà.
Ẹ jọ̀ọ́ sà, àní oúnjẹ, kí ni ká offer yín, kí lẹ fẹ́ jẹ, kí ni mímu?
Ok, fún entertainers mi, irú ọbẹ̀ wo lẹ sè?
Oríṣiríṣi ọbẹ̀ ni mo ní sínú freezer, so nǹkan tẹ́ bá fẹ́ kẹ́ sọ, máa portion ẹ̀ out fún yín.
Ṣé lè get mi ní fùfú?
Fùfú? Sorry, ẹ lè rí yẹn bí.
Ẹ ní fùfú.
So ẹ sọ any other solid tẹ́ bá fẹ́, but definitely not fufu.
Ẹ fún mi ní wheel.
Hmm? As in?
Tí n bá ti jẹ fùfú, mo tún tí mo tún máa ń jẹ jù ní wheel.
Mommy, wait. Wait.
Ó wà, wheat wà.
Ah, ṣé kí ni ẹ tún ní tí ní tí wà nú ẹ?
Yes sir, tí wà ń bẹ̀ sir.
Ẹ wheel wheat, wheel wheat.
Okay. Then mi mọ bẹ́ ṣe ń jẹun sí, báwo ni kò ṣe pọ̀ tó?
Ah, irọ́, mi ò ń jẹun púpọ̀, any size lẹ lè bá mi kọ, ẹ lè kọ any size.
Okay. Ẹ fún mi ní some minutes, ó kàn máa.
Mi sọ pé léèrè ló wá, ìyá ọkọ rẹ èèyàn gidi ni, kẹ́ ẹ jẹ́ kó rí yín là pé ẹ bọ̀rọ̀ purọ́ mọ́ gbogbo tó ṣẹlẹ̀ yìí, wọ́n ti fi ya sí mi la, mo ti gbogbo ẹ̀yẹn mo ti yanjú. Wọ́n dé kó lọ sóúnjẹ yẹn fún mi.
Ah, no, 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 no. Kó o má bother. Kò tí ojú ẹ̀ ò tí ì ṣálẹ̀ sínú ilé. The very first time tó máa wá, òun náà ló jẹ́ pé irọ́ ló fi tẹ́lẹ̀ yẹn.
So kó má ṣe yọnu, máa lọ ṣí fúnra mi. Ẹ kàn fún mi ní ìṣẹ́jú díẹ̀, ṣe ti gbọ́ sà.
Ẹ̀yin máa ń ṣe wàhálà.
Àwọn kò ṣe wàhálà sà.
Ilé èrè ló yà, ilé èrè ló yà. Owó ìyá ọkọ ẹ̀ ṣe hàn tó dáa báyìí ni.
Ṣebí ìwọ náà máa jẹ, iṣẹ́ tiẹ̀ náà máa bí.
Mo láìkì ọmọ ọkọ ni ẹ, á dáa fún ẹ. Jọ ní kó kí máì kí wíìlì yẹn rọ̀ o.
Omi ìpè ní company tọ̀dọ̀ tiwa. Ẹ but ohun tí mò ń try láti sọ ni pé ṣé estate management tọ̀dọ̀ tiwa ni wọ́n ń sọ̀rọ̀ ń pa ẹ̀? Wọ́n yóò ń ṣe problem. Tí n bá ti settle down sí i, màá check mail mi, màá dẹ̀ forward ẹ̀ sí ẹ̀, so wàá lè mọ nǹkan tí wàá ṣe lórí ẹ̀. Okay. Labake, please don't cry again. I appreciate you so much. Àwọn àgbà sọ wípé ẹni tó bá máa jẹ́ oyin inú àpáta kò ní wẹnu àké. Can you just stop doing this to yourself? Sùúrù náà la máa ní fún nǹkan tó wà lẹ́yìn.
Sùúrù, sùúrù, wọ́n ní kó lè wá, ó wá. Wọ́n ní kó ju tọwọ́ ẹ̀ lẹ̀, ó jùlẹ̀. Kí ni nǹkan gan-an tó tún fẹ́ kó lè ṣe? Wò ó, Ọládàpọ̀, èmi ò lè dúró oṣù kan tó sọ fún mi nínú ilé ìmọ̀ o.
Like I said earlier, I have my reasons tí mo sọ pé kó dúró ní ibi. Oṣù kan tí mo ní kó dúró ń bí fún yẹn, mo mọ màmá tí mo ní dáadáa. Mo fẹ́ mọ̀ bóyá lóòótọ́ lóòótọ́ mọ́mì ti nífẹ̀ẹ́ dénúdénú àbí wọ́n ti nífẹ̀ẹ́, torí mo mọ orí èèyàn tó jẹ́. Màámi burú díẹ̀, wọ́n máa ń dán yàn wò. Gbogbo àsìkò tí wọ́n fi ń dán ẹ wò yìí, torí mo rí gẹ́gẹ́ bí ìdánwò ni, jọba mi gbà mọ́ra bẹ́ẹ̀. Ó ní mo ṣe sọ pé ẹni máa jẹun inú àpáta kò ní wẹnu àké. Please, ní sùúrù díẹ̀ fún mi, I will handle it.
I am tired. I am so tired. Ah, ta ni mo fẹ́ rán sí mọ́mì gan-an kó bá mi bẹ̀ wọ́n?
If you are tired, it's a matter of time. Just take it easy. Okay? Give me little time and I will put everything in place. Please.
Ọ̀gá o, a ò ní ṣìnà o, a ò ní ṣìwí o. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò tán mi o, àdánwò ìbẹ̀rẹ̀ o. Kò yẹ kó dogun o, má fi fẹ́ mi síbi tá a kò mi lójú mi, ọmọ Làbákẹ́ o. Ọ̀gá o. Ibi tọkùn ẹni bá wà o, ibẹ̀ ni ṣùgbọ́n ń gbé. Ibi tọkùn ẹni bá wà o.
Màámi, màámi,
Mo ń dẹ́ lóhùn.
ẹ wò, mo nífẹ̀ẹ́ Ọládàpọ̀ lóòótọ́, àmọ́ ṣá, mi ò rò pé mo lè fẹ́ ẹ.
Kí ló dé o?
Ẹ wò, màámi, wàhálà màmá yẹn ti pọ̀ jù. Màámi, ṣé rí, oṣù kan tọ́ládàpọ̀ ní kí n wá lò ń lé wọn, mi ò tí ì lò tán. Ṣé ló dàbí ọdún kan lára mi?
Ọwọ́ Làbákẹ́ Àjọkẹ́. Oníwàhálà màmá yẹn ti pọ̀ jù. Ìwọ mọ̀ pé sùúrù èèyàn fi máa ń gbélé ọkọ ni. Ṣé kìí ṣe wàhálà tí ẹni bàbá oníkọ́kọ́rọ́ ń bá káàkiri? Ọlọ́run dẹ̀ gbégi ọ̀là lé ẹ lọ́wọ́, ó dẹ̀ fẹ́ fúnra rẹ̀ fẹ́ dáná sun. Làbákẹ́, kò sí ìyá ọkọ tí ò ní wà àti ẹ̀ kankan lára. Èmi náà tó bá yẹ pé ẹ̀gbọ́n ẹ̀ wà láyé ni tó dàgbà tó gbéyàwó, èmi náà níwà tèmi lára gẹ́gẹ́ bí ìyá ọkọ. Sùúrù lèèyàn fi ń gbélé ọkọ, sùúrù ló máa ní o.
Sùúrù ló tún ní kí n ní.
Sùúrù ló máa ní, torí pé sùúrù lèèyàn fi ń gbélé ọkọ. Torí pé ọmọkùnrin tí mò ń wò yìí, ọmọkùnrin yìí nífẹ̀ẹ́ o. Ó fẹ́ràn ẹ̀ gan o. Lọ wá sùúrù bíi tí sùúrù bá wà kó lọ ní, kó dẹ̀ lọ ní wà rẹ̀lẹ̀. Tèmi nìyẹn. Oúnjẹ tèmi sè ó fẹ́ jóná, ṣé kí n bá yín gbóúnjẹ wá? Èmi á gbé wá fún ẹ, ẹ̀ẹ́dẹ̀ tó bẹ́ẹ̀ kẹ́ ẹ má jẹ. Tèmi nìyẹn.
Àmọ́ Nǹkan tí mo ṣe fún ẹ, ẹ kí ló tó fẹ́ joyè asọni lẹ́nu ọmọ báyìí nítorí Ọlọ́run Làbákẹ́? Èmi oníwọ̀sí oúnjẹ pé mi ò jẹun. Ọ̀nkú, ẹ wá bá mi bí ọmọ olóríire yìí o, wípé látijọ́ tó ti dẹ́sẹ̀ wọnú ilé, ṣé mo ti ẹ̀ yọjú sí kíchìn yẹn mọ́ rárá? Ta ló ń ṣe oúnjẹ tí gbogbo wa ń jẹ? Ah, ẹ farabalẹ̀ sàmúbọ̀ o. Gbogbo oúnjẹ tá à ń jẹ ní ilé pátápátá, òun ló ń ṣe o, lọ́mọ olóríire yìí o.
Àníkẹ́, hold on, granny. So ìyá ọkọ rẹ ẹ tí ẹjọ́ ń jẹun ló wá wí fún wa pé ìyá ọkọ rẹ ti kọ oúnjẹ rẹ lẹ̀, kò dẹ̀ jẹ mọ́. Tá a dẹ̀ ń bí ẹ léèrè pé àbí ìyá ọkọ rẹ wà nú àwẹ̀?
Èmi ò sí inú àwẹ̀. Tí oúnjẹ tó tẹ̀ wá tún rojọ́ mọ́ lẹ́sẹ̀ yìí níjọ́ tó ṣe oúnjẹ yìí tán.
Yes.
Níbi tẹ́bi pẹ̀lú àjọ jókòó, àjọ ń jẹun nínú àwo kan náà ni ò kì í ṣe pé bó oúnjẹ mi sọ́tọ̀, bu tiẹ̀ sọ́tọ̀ o, rárá o. Èmi àti ẹjọ́ máa ń jẹun nínú àwo kan náà. Ibẹ̀ la ti ń ṣeré pátá pé gbogbo ẹ̀yìn ọwọ́ mi báyìí ṣe ni ọmọ yìí ṣe ló wa ọbẹ̀ sí. Kí ni nǹkan tó dẹ̀ fẹ́rẹ́ pa wa? Ó yẹ yìí náà lẹ́nu. Ọ̀rọ̀ ọkọ ẹ̀ ló fa eré pè mí pẹ̀lú ẹ̀ o. Ọjọ́ tó ń sọ yìí in particular o, ọ̀dọ̀ wa ń bí lọkọ ẹ̀ sùn o, torí pé àkọ́kọ́ lọkọ ẹ̀ máa ráyè wá sílé wa. Gbogbo àkígbà tọkọ ẹ̀ bá dẹ̀ ti wá síbí báyìí, mi ò kí ń gbà kó sùn sọ́dọ̀ ọkọ ẹ̀. Ọ̀dọ̀ mi báyìí ló máa sùn, torí pé àtijọ́ tó ti dé, ó ti mọ́ mi lára kájọ máa sùn. Tó yẹ pé mo máa takú ni pé orí bẹ́ẹ̀dì mi báyìí mi ló gbọ́dọ̀ sùn sí. Tọkọ ẹ̀ bá dé gbà mí ló máa sọ pé mọ́mí ẹ̀dẹ̀ release ìyàwó mi. Ìyẹn ló wá fa eré pè mí àti ẹ̀ ńgbà tílẹ̀ mọ́ tó ṣoúnjẹ ló bá níyẹn mọ́mí ẹ̀ tiẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀ ni. Èmi àtọmọ òun, èmi àtọkọ mi la bá ń jà nǹkan kan, ló bá níyẹn ẹ̀kọ̀ọ̀kan tóun máa ń wá sílé wá ń bí, ó yẹ kí mọ́mì tiẹ̀ máa yọ̀ǹda ẹ̀ fóun kó máa sùn ti àwọn nǹkan kan. Ó ní mo dẹ̀ tún sọ fóun wípé èmi lèmi níyàwó. Ṣó ti eyín sì ń bọ́ ló ti wá rẹ́jọ́ tó wá rò fún yín pé òun ṣèjẹ mi ò jẹun.
Ẹ wo, ẹ wo màmí, granny, mo block mouth yín. Ẹ hold on, listen sí mi. Kí ni reason tó ṣe fẹ́ yá ọmọ tó máa ń purọ́ náà? You are a liar. Èmi ò sí nílé, ṣẹ́ ń gbọ́?
Mo ń gbọ́ yín sà.
Mo lọ Abidjan, ẹ mo lọ yọjọ́, mo lọ fún conference níbẹ̀. Àrẹ ìgbà yẹn mo dẹ̀ dére, ìyá rẹ̀ dẹ̀ pè mí pé báyìí báyìí ṣẹlẹ̀ sí o lẹ́nu mo pé o ò ní níṣòro nílé ọkọ níṣòro níbẹ̀ kí n la yanjú rẹ̀. Uncle ni mo jẹ́, ẹ̀gbọ́n mi ni bàbá tiẹ̀, èmi wá kù ní the only father fún ọ nínú family. Wọ́n dẹ̀ da ọ̀rọ̀ tiẹ̀, wọ́n dá dúró, wọ́n ló ti ṣẹ̀yà ọkọ ẹ̀. Èmi lọ sí Abidjan, mo ṣẹ̀dẹ̀ ni secretary àwọn tó ń ta kọ́kọ́rọ́ ni mí.
Ìyá.
Issue kan happen lé àárín àwọn tó ń ta kọ́kọ́rọ́, wọ́n fẹ́ fi ₦50 kún owó kọ́kọ́rọ́. Ìyẹn ni mo torí ẹ̀ lọ Gabon because of 50 naira.
₦50 lẹ lọ yanjú ní Gabon?
Bẹ́ẹ̀ni. Yes.
Ìyẹn náà dáa.
I participated in conference for a week. Bẹ́ẹ̀ni. Padà ṣe dé báyìí, issue tiẹ̀ ni mo wá bẹ̀rẹ̀ sí treat.
Ẹ try.
Ǹjẹ́ kí ló dé? Wọ́n ní àfi kí n bá délé tó ti ń lọ́kọ lé ọ̀dọ̀ ìyá ọkọ ẹ̀. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní kò fún ìyá ọkọ ẹ̀ lóúnjẹ. Kò fún lóúnjẹ ni àbí wọn fowó oúnjẹ lẹ̀? Wọ́n lọ fowó oúnjẹ lẹ̀ pé ìyá ọkọ ẹ̀ bínú. Ṣé àwọn pé this is the second time mi máa wá bí?
Bí ẹni ṣé bẹ́yìn náà lẹ wá níjọ́ kìíní àná náà lórí ọ̀rọ̀ ẹ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ṣé ìrítàrí mi níjọ́ yẹn kú, ṣé mo ju èèyàn burúkú?
Tó bá jẹ́ èèyàn burúkú ni, mo lè ti ṣépè fún yín tàbí kí n má kémi má dèbí mọ́ láyé. Èèyàn gidi ni. Ẹ wo, níjọ́ kan mo tara owó wa yín, mo fẹ́ wá ṣáàjì fóònù níbí torí kò síná lọ́dọ̀ wa.
Á dà fún yín. Ẹ fẹ́ charge phone.
Ẹ mi pé kí wọ́n tó wá bí awọ mọ́tò bíi ₦500 kí wọ́n tó délé yín bí fẹ́ wá ṣáàjì fóònù ẹ̀ àníná.
Ẹ fẹ́ wá charge phone.
Mo á wò ṣé pé ń bà wá.
Ẹ bá dẹ̀ ti wà. Ẹ bá wà.
Nígbà mo pé wá kíde mo fẹ́ èèyàn ní ìnà kírú ọ̀rọ̀ bẹ́ẹ̀ tó ṣẹlẹ̀ aláti mọ̀ pé ó ti ṣẹ̀yìn nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn lè mo ṣe torí ẹ̀ wá bí.
Kò ṣẹ̀ mí òǹkù. Ń gbọ́, ṣé o ṣẹ̀ mí?
Débò náà ni gbogbo àlàyé tí wọ́n ṣe yìí, yẹn ni pé rọ́ ló ń pa.
Ṣé tó bá ṣóúnjẹ mi ò kí ń jẹ?
Ẹ má jẹun.
Wọ́n lẹ̀ bá débi ẹ̀ ń fi epo, ẹ̀ ń já epo nígbà tẹ̀ ń display oúnjẹ yẹn lọ́wọ́, ẹ̀ ń já epo sọ́wọ́ ọwọ́ ra yín. Orí rẹ̀ kò sùn ọ́. Tó bá open mouth bẹ́ẹ̀ máa hook rẹ lórí. Bastard.
Látijọ́ tọmọ kúkú ti mú wá ní mo ti tẹ́wọ́ gbà ẹ́.
Ẹ wo ẹbí, mo ti bá wí, mo ti bá wí, mo ti bá wí, mo ti bá wí, ẹ má bínú jàre.
Àtijọ́ mo tẹ́wọ́ gbà, kódà mo sọ mo ní lóòótọ́ náà tí ì ṣègbéyàwó wípé tó wáyé pọ́dọ̀ mi ń bí ló fẹ́ máa gbé ilé nílé ẹ̀ kó jókòó tì mí.
Ẹ tún sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, torí ẹ̀ ló ṣe wà níbí ẹ̀mọ́ tó bá wà ní ọ̀dọ̀ ọkọ ẹ̀ lọ́wọ́n kú.
Yéé.
Ṣé àwọn pé kì í ṣe ojoojúmọ́ lọ́kọ ẹ̀ sunlé?
Tí mo bá tí n bá fọ́ kí ni mo ẹ lórí.
Ẹ má bá mi bá wí o.
Ọgbọ́n tí wọ́n wí, ọ́ ní tó bá tún fẹ́ máa gbé bí kò máa gbé bí.
Ẹ má bá mi bá wí, ojú mi ò ní gbà, ojú mi ò ní gbà o.
Ẹlẹ́lẹ́yà ara rẹ̀ òòrùn ẹ mẹ́jọ fún wa. Ẹ kí n fọ́ lórí.
Irọ́ o.
Òwò rí léere, ó fẹ́ maintain rẹ̀. Jọ briefly kó ṣàlàyé fún mi ìjó fi ń purọ́ ọmọ ìyá ọkọ rẹ̀.
Ẹ ṣáà bá mi bẹ̀ wọ́n, kán má bínú.
Akọ ilé á lè dà fún ẹ. Tó bá yẹ kó lọ rojọ́ kan ní tí n bá box rẹ bẹ́ẹ̀, ó rí afọ́dà ni.
Làbákẹ́, ṣé mi lè bínú sí ẹ?
So ohun tó ṣàyẹ̀sí ni pé ẹ ṣá máa bínú. Mo fi Ọlọ́run bá bẹ̀ yín.
Ọlọ́run jẹ́.
Mo fẹ́ kẹ́ ẹ dààmú ọmọ tán.
Ṣẹ̀gbọ́n, ẹ má rí bí ìyàwó, ẹ rí gẹ́gẹ́ bí ọmọ yín.
Mi ì lè bínú sí Làbákẹ́.
Ó ti tán. Èmi fẹ́ máa lọ nìyẹn. Ó di wẹ́n ló fún ẹ̀mí gbọ́dọ̀gbọ́dọ̀ ẹ̀ mọ́. Ẹ má bínú.
Mi ì bínú.
Ǹjẹ́ mo lè, can I have your number?
Tèmi gangan.
Tọrọ ẹ nọ́mbà yín toró tún lè ṣe rádaràda ẹni láti ṣe ẹni tìjú pé kẹ́ pè mí lọ bẹ́ẹ̀ pè mí lóru máa wá bí.
Kẹ́ wá máa wo èmi bàjẹ́. Mi ì mọ nọ́mbà mi kankan sórí toró tó bí mẹ́rin àbí márùn-ún tí mo lò. Ẹ bóyá kẹ́ fi fóònù tèmi pé ẹ tàbí
Ìyẹn gan máa rán torí tí n bá fún yín tọ̀dọ̀ mi gan ẹ lè máa rántí ẹ tẹ́ ò rántí nọ́mbà tọ̀dọ̀ yín.
ọmọ yín á fún yín. Ọmọ yín á fún yín nọ́mbà mi.
Ẹ o gbọ́ nísìnyí nọ́mbà wọn kó send rẹ̀ sí mi. Ǹjọ́ gbọ́ kí n má pè wọ́n ìgbà ẹ̀rọ máa mọ̀ pọ̀wọ́ ti tó ẹ.
Á send.
Ṣé mo lè wọ bí anytime?
Kí ló dé? Ilẹ̀kùn ṣí sílẹ̀ anytime ẹ wọ ẹ wọlé. Ẹ kò ní ìdí gan pẹ́ pè mí kẹ́ ẹ tó wá ilé nílé yín.
Ara tá à ń sọ náà nìyẹn, ilé ló wà.
Ẹ bọ́ òun lé bẹ́ẹ̀ bẹ́ mi lé.
Ọlọ́run á pọ́n ilé ẹ̀yìn sàǹdarí kojú.
Àmì àtẹ̀yìn náà. Ẹ ní dúró jẹun ni.
Ẹ̀mí kẹ̀ mo ti wà òkè.
A mà ní láfúnlé tó funfun gidi.
Ìrọ̀ ẹ̀ mo ti jẹ tó láàárọ̀ yìí, mo jẹ tó pẹ̀lú gbẹ̀gìrì. Ẹ̀ báwo ni o negro? Torúkọ tọ̀dọ̀ ẹ̀ nìyẹn. Ṣé yóò ní ọmọ yín yẹn ń jẹ́?
Irọ́ Ọlábànjí lórúkọ ẹ̀.
Bàbá mo dẹ̀ kí tó ní yóò.
Ẹ máa wo àwọn ọmọ òde bó ṣe ń ké nìyẹn náà nìyẹn.
Ọmọ bọ́ọ̀ ni fún ẹ.
Lọ́nà wo?
Because ó ní àwọn nǹkan tó yẹ kó ṣe tó yẹ pé ìwọ àti mummy ẹ máa fi ní smooth relationship. Kò ní sí pé ìjà léni ìjà lọ́la tó máa ní láti lọ máa pa àwọn family kan wá bá ẹ bẹ̀bẹ̀.
Bí ti báwo?
Alright. Àwọn ìgbésẹ̀ kan tó yẹ kó máa gbé, àwọn nǹkan tó yẹ kó máa ṣe yẹn, ó máa wù mí láti sọ fún ẹ. And I'm going to tell you because mi fẹ́ kó máa ní problem.
Ṣé gan?
Wà á lè sọ bí báyìí, à lè sọ bí báyìí. Ó ṣe pé jẹ́ ká wọlé. Ó ṣe because mi fẹ́ kí mummy ẹ mọ̀ pé màá ti ń sọ.
Okay.
Wọlé. Má mind mi o. Orí ẹ̀ má mind mi tiẹ̀ wọ́n mi lè ṣe níbẹ̀. Ṣé orí nǹkan tí mo fẹ́ try láti bẹ̀ sọ ni pé lórí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, nǹkan tí mo bá lè ṣe, tí mo believe pé ó lè work, mo dẹ̀ fẹ́ kó trust me pẹ̀lú nǹkan tí bá sọ. Because ṣé orí inú ilé yìí, èmi gangan ni mo ní ilé yìí. Nǹkan tí bá dẹ̀ sọ nínú ilé yìí, kò sẹ́ni tó máa yí padà. Mi mọ̀ bí àwọ̀ ti rò báyìí, because nǹkan tèmi mọ̀ pé ó ń ṣẹlẹ̀ nìyẹn. Mumsy, wọn ò like kó fẹ́ ẹ̀gbọ́n mi. Yes, wọn ò ní like tó bá fẹ́ wọn. So wọn ò mọ báwọn ṣe fẹ́ sọ ni. Nǹkan tèmi wá ń rò ni pé ṣebí wọ́n like bóyá wà níbẹ̀.
Mo like ẹ.
But ó ní nǹkan kan o, ṣé bí mi ṣe wà nínú ilé yìí bí mo ṣe sọ fún ẹ earlier. Mumsy wọ́n trust me because wọ́n mọ̀ pé mo lè take care ara mi. But ẹ̀gbọ́n mi, wọ́n máa ń wà insecure nípa wọn. Okay, so wọ́n máa ń try láti monitor gbogbo nǹkan tó bá ṣe. But nǹkan tèmi bá ti ṣe bá mọ̀ pé oh, it's fine. Wọ́n máa ń gbà ní anything tí bá decide láti ṣe pẹ̀lú life mi. Okay, for example, ìwọ náà rí i pé bí mo ṣe mọ̀ ẹ́ tẹ́lẹ̀ kọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Àtìgbà tó ti wọnú ilé yìí, ó change àbí ó change?
Mo change, mo change.
Aha, that means pé ẹ̀gbọ́n mi ti ń mí sí ẹ lára, right?
Bẹ́ẹ̀ni.
Ìwọ wá wò ó kó wá jẹ́ pé irú èmi tó jẹ́ pé wọ́n máa accept anything tí bá ṣe nínú ilé yìí ni mò ń mí sí ẹ lára.
Ọ̀rọ̀ yín ò yé mi sir. Mi understand yín.
No, just slow down. Nǹkan tí mò ń try láti sọ fún ẹ ni pé jẹ́ kó jẹ́ pé èmi ló máa fẹ́.
Báwo mo ṣe máa fẹ́ yín? Ọ̀rọ̀ kátikàti wo lẹ̀ ń sọ yìí? Báwo mo ṣe máa máa fẹ́ yín? Ṣé máa máa fẹ́ àbúrò tí máa máa fẹ́ gbọ́n ni?
Ṣùgbọ́n ìwọ ló ń misinterpret ẹ, ìwọ ló ń rò bẹ́ẹ̀. Èmi gan ò lè gbà kó má double date, kò tiẹ̀ kò make sense. You are a decent person. Sórí èmi gan gbà pé mo ti ṣe mistake tẹ́lẹ̀. Mo slow, mi ò tètè express feelings mi. As a matter of fact, mo love ẹ. Ó tiẹ̀ ju mo love ẹ gan ni, mo dẹ̀ fẹ́ kó understand.
Ẹ wo irú rádaràda wo leléyìí? Ẹ wo ẹ ṣọ́ ara yín o, kí ni gbogbo kátikàti yìí nà? Ah, ṣé mi àti ń jọ ládé òun fífẹ́ tẹ́lẹ̀ ni?
Dúró ló ṣe fẹ́ nà mí.
Ṣé mi àti ṣé ẹ bá mi sọ̀rọ̀ fífẹ́ ni? Ah, kí ló dé tẹ́yìn ò sọ fún mi pé ẹ fẹ́ fẹ́ mi ń gbà yẹn?
Ẹ nígbà tí mo wà bẹ́ẹ̀ sọ̀rọ̀ fífẹ́ ńkọ́? Ẹ mi sọ ńgbà yẹn, mo dẹ̀ ti sọ ń sìn. Ṣé ńgbà yẹn tẹ́mi nice sí ẹ, ìwọ ò ṣe sọ fẹ́mi kémi máa nice sí ẹ mọ́? Ẹ o gbogbo àwọn girls ẹ, irú wọ ẹ, irú ẹ nìwọ náà àbí?
Wọ́n máa nice sí ẹ, wọ́n máa pè yàn ní brother, uncle, my small daddy. Ṣé mi àti ẹ̀ ń jẹ́ surname kan náà ni? Nígbà tí wọ́n fẹ́ ṣèkọ́ tó fẹ́ ṣe sọ́kọ́ àjà uncle ni mò ń pè yín. Ó máa padà máa sọ pé ṣé mi wá jẹ́ uncle ẹ̀ brother?
Ẹ wá kó gbogbo kàtìkàtì yín kúrò lọ́nà fún mi. Ẹ kó ṣì.
A ní kò tiẹ̀ gbọ́ ọ̀kan tí mò ń bẹ́.
Ẹ kó ṣì.
Kọ́lọ́hún máa jìyà rọrùn láyé ẹni ni.
Kí ni? Kí ló ṣe yín?
Ẹni ìjà ò bá dé bá ní pera ẹ lọ́kùnrin o.
Mo bá yín ṣeré ni ẹ ní sùúrù. Ẹ kí ni? Mo kú.
Ohun tá a mú mi sunkún láyé mi Elédùmarè má jẹ́ n rí.
Mo bá yín ṣeré ni ẹ dìde ìṣúná torí Ọlọ́run.
Ohun tá a mú wa sunkún ara mi ẹ bá mi ṣàmì ẹ̀ o. A ò ní rí láyé wa ni. Ó máa ṣe o.
Kí ló ṣe ẹ́? Ṣé o lè sọ̀rọ̀ ní kí ló ṣe ẹ́ tó ń ké? Kí ló ṣẹlẹ̀ nínú ilé tó náwó? Ṣé ò lẹ́nu ni? Kí ló dé? Nìṣó bẹ̀ kí ni nìṣó alábọ̀ sí òṣì? Nìṣó! Lọ́fẹ́ wọlé kọ́ nìṣó. Wọlé kó ṣì wọlé. Bánjí. Kí ló ṣe fún? Kí ló ṣe fún? Bánjí. Bánjí. Bánjí o. Bánjí lajú. Bánjí! Bánjí! Ah! Yẹ! Yẹ! Lọ́mọkẹ́! Kí ló ṣe fún mi? Kí ló ṣe fún mi? Ah! Mo dárò! Mo dẹ́gbẹ̀sẹ̀! Ah! Lọ́mọkẹ́! Bọ́mi! Ọtí pa mí lọ́mọ! Lọ́mọkẹ́ ti pa mí lọ́mọ!
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n bẹ̀rẹ̀ kó tó wálé! Wọ́n lẹ́nu burúkú tó gbalẹ̀! Wọ́n sọ pé ó ti pa mí lọ́mọ! Lọ́mọkẹ́ ti pa mí lọ́mọ!
Ẹni sọ̀rọ̀.
Lọ́mọkẹ́ ẹ ó ti pa mí lọ́mọ! Ó ti pa mí lọ́mọ! Ó ti pa mí lọ́mọ!
Bàjí, Bàjí, Bàjí.
Bá gbé! Ah! Yeah!
Ayé mi o.
Kí ló ṣẹlẹ̀?
Yeah! Ah! Yeah!
Oh my God.
Yeah! Yeah!
Oh my God.
Yeah! Làbákẹ́! Làbákẹ́! Kí ló ṣe fọ́mọ mi? Kí ló ṣe fọ́mọ mi? Ó ti rí mi o! Ó ti rí mi o! Kí ló ṣe mí?
Mi ò mọ kankan pẹ́. Mi ò mọ kankan pẹ́. Nígbà tó fẹ́ try láti rape mi, kò ní kí ṣọwọ́ báyìí. Bó ṣe ṣubú lulẹ̀ bó ṣe kú nìyẹn, mi ò mọ kankan pẹ́.
That's alright, that's alright. Labake, gbogbo àlàyé tó ń ṣe fún mi pátápátá ló yé mi yékéyéké. Àmọ́ títọ́mọ, báwo ló ṣe jẹ́?
Lóòótọ́ ni mi mọ̀ bóyá Ọládàpọ̀ ti wà nínú mi. Ká ní mo mọ̀ ni, màá ti sọ kí gbogbo ẹ̀ tó rí báyìí. Ṣùgbọ́n nígbà tóyún bẹ̀rẹ̀ sí ní yọ.
Làbákẹ́, jókòó.
Ẹ jẹ́ wọn báyìí.
Jókòó.
Ẹ jẹ́ wọn báyìí.
Ó yá, jókòó.
Ẹ ṣé. Ẹ jọ̀ọ́, kí ni màmá sọ?
Ìyá yẹn láti máa sọ fún mi pé ọmọ àwọn kọ́ ló lóyún inú ẹ̀.
Ọládàpọ̀ ló lóyún inú mi. Ọmọ wọn ló lóyún.
Làbákẹ́, mo gbà ẹ́ gbọ́.
Ayé mi.
Èmi gbà ẹ́ gbọ́ nítorí pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ níta àti èyí tó ń ṣẹlẹ̀ nínú ilé yìí, gbogbo ẹ̀ la mọ̀. Nǹkan kan wá yà mí lẹ́nu nínú ọ̀rọ̀ tí woman yẹn sọ. Woman yẹn ní pé ṣèbẹ́jọ́ apààyàn náà dá fún mi. Kí ló dé tá à ń tọ́jú ẹ tó tó yìí? Kí ló dé tó rí báyìí? Ó dẹ̀ sure pé ìyá yẹn ni ìyá bọ̀bọ́ tó fún ẹ lóyún.
Ìyá Ọládàpọ̀ ni. Àwọn ní ìyá Ọládàpọ̀ ni. Ìyá ọkọ mi ni.
Ó mà ṣe o. Orí yeye ní mògùn, àìṣẹ̀ ló pọ̀. Ẹ but mọ́mí ẹ̀ ń kọ́, ṣé wọn kì í wá wẹ̀ ń bíbá yìí ni?
Wọ́n máa wá wò mí. Wọ́n wá wò mí tẹ́lẹ̀. Àmọ́ ṣá mo try nọ́mbà wọn títí títí tí kò lọ. Ó ti pẹ́ tí mo ti rí wọn.
But anyway, Látàrí gbogbo nǹkan tí o ṣàlàyé fún mi pátápátá àti àwọn facts tí mo kọ sílẹ̀ níbí báyìí, màá ràn ẹ́ lọ́wọ́.
Lọ́yà, ṣé ẹ ti wàá kó pẹ̀lú Làbákẹ́?
Oh, thank you very much.
You're welcome. Officer.
Daddy,
Bọ̀lẹ̀ bọ̀rọ̀ di.
màá fẹ́ kẹ́ farabalẹ̀ kẹ́ gbọ́ àwọn àlàyé tí mo fẹ́ ṣe fún yín.
That's all right.
From my own investigation, ó dàbí ẹni pé Làbákẹ́ ò mọ̀ nípa ikú ẹni tí wọ́n ló pa rárá àtọ̀.
There you are. There you are, dà fún ẹ. Èmi gan mọ̀ wípé Làbàkẹ́ kò lè pa ẹdìyẹ débi ó máa pààyàn. Mo mọ̀ pé ṣe ni wọ́n ń mú irọ́ tó ń wúrọ́ mọ́mọ́ mi lẹ́sẹ̀. Ṣùgbọ́n lẹ́dàá bọ̀dá mi lọ́rùn, bọ̀dá rẹ̀ mu, á jẹ́ kí Làbàkẹ́ bọ́nú tó ṣẹlẹ̀ yìí. Torí kò sí apààyàn níran wa. Kò sí apààyàn níran wa. I'm telling you the truth. Tàwa ló pa?
A ṣe further investigation látara àwọn ọ̀rọ̀ tí mo gbà lẹ́nu Làbákẹ́. Ó dàbí ẹni pé màmá olóògbé yẹn gangan mọ̀ nǹkan kan nípa ikú ọmọ ẹ̀.
I disconcord. Mi ò ní gbà ẹ́ pẹ̀lú ẹ. Ẹ̀yin lọ́yà, we have a lot of liars láàárín yín. Ẹyọ kan ẹ̀mi ò ní gbà. Sórí máa ń bẹ̀rù ẹ̀yin lọ́yà. Tọ́rọ̀ bá ti di case báyìí, rate tẹ́ fi máa ń purọ́ mọ́ yàn, ó máa ń terrible gan. Inú ilé yìí ni kò ti sọ ọ́, má sọ létà o. Ẹ̀yin lọ́yà, àyà mi máa ń já àti báyìí ṣe. Irọ́ yín ò yẹ̀lẹ̀ máa ń mú ẹ lè purọ́ kú dànù. Báwo ni ìyá ọmọ ṣe máa wá lajú rẹ̀ lé ọmọ tó yẹ kó sin kó ṣẹ̀yẹ fún lọ́jọ́ kẹyìn tó dẹ̀ máa mú ọmọ láti pé kó kú lójijì? Láéláé yẹn ò lè possible. Èyí tó wí yẹn kò fara mọ́ yẹn. Ǹjẹ́ o gbọ́? Ẹ lè ṣe investigators yín síwájú kẹ́mẹ́ni tó pa. Ìyá rẹ̀ kò lè pa láéláé.
Daddy, ojú lásán kọ́.
Ṣọ́ọ̀bù ṣọ́ọ̀bù lọ́yà. Ọmọ ọ̀dọ̀ àgbàrí ẹ. Spiritual lẹ́nu wá di ọ̀rọ̀. Èmi náà ti mọ̀ tẹ́lẹ̀ pé spiritual ni. Sórí bí ọ̀rọ̀ ìwà dé dúró lẹ́sẹ̀ yìí, spiritual náírà máa fi wo spiritual. Èpè la máa fi wo èpè. Kó bá ti jẹ́ bẹ́ẹ̀ ni kò sí wàhálà, ìwọ má worry. Ẹ́
Ẹ daddy, ẹ má misquote mi o.
Wọ́n má ṣe wàhálà mọ́. I'm a spiritualist.
Èmi ò sọ wípé bóyá spiritual ni o, but a gbọ́dọ̀ mọ nǹkan tí ìyá yẹn mọ̀ gangan nípa ikú ọmọ ẹ̀. A ní láti fìdí òtítọ́ yẹn gan múlẹ̀ kí wọ́n sọ nǹkan tí wọ́n mọ̀ nípa ikú ọmọ wọn.
Gbàgbé yẹn. Gbàgbé yẹn, ohun tí mo kàn mọ̀ dájú ni pé as a spiritualist ni mo jẹ́. Tó bá dojú ṣúṣú fòrò àlà, èsẹ̀ ni máa jẹ́wọ́ pé òun rè fi ọ̀bẹ inú Jésù. Njọgbọ́ ìyá rẹ̀ kò lè wí láyé pé òun rè pa ọmọ òun. Ìta ilé máa jẹ́wọ́ pé òun rè pa ọmọ ọmọ bíbí inú rẹ̀. Ìwọ má wọ̀rí, kó má wòran, kó wo nǹkan àṣẹlẹ̀. Èsì wàhálà, róòlù tọ̀dọ̀ mi rí ẹ̀ máa play rẹ̀ àyà yín ajá. Spiritualist. Ìyá Dàpọ̀, ètò àròjọ tó ká má bòpò lọlé olóró mọ́. Torí ọmọ tiwa tó fi sí àhámọ́ rẹ̀ mo ṣe wà bí. Njọgbọ́ stand up kó lárí list ọmọ náà ó tó gẹ́. Ìtọ́mọ yẹn wà nínú prison yẹn tó kò jù bẹ́ẹ̀ yẹn lọ.
Dúró, ṣé wọ́n máa yìí ṣé ò ní àlàáfíà ni?
Kí ló observe?
Ẹ ò lẹ́bi o. Ṣebí láti jọ tó tí wá èmi ni mo fàyè gbá nínú ilé mi. How can you just walk into my house kí wọ́n máa pàṣẹ fún mi wípé kẹ́mi lọ release ọmọ tó wà ní àhámọ́?
Mo ń bá yẹn handle case with gentility. Máa withdraw ẹlẹ́sẹ̀, máa bẹ́ẹ̀ mú hardly. Ìjẹta àjẹtẹ̀tẹ̀ àgbọ̀dọ̀ jẹ́ dágúrò. Ṣùgbọ́n a ti ṣe investigation. Ìgbà tá a dẹ̀ máa bá gbogbo ẹ̀ délẹ̀, a discover pé ọmọ ẹ̀ tó kú yẹn kò ṣẹ̀yìn rẹ̀.
Kò dẹ̀ ní dáa fún ẹ.
Ìwọ kàn jẹ́wọ́ fún mi pé bó ṣe rí nìyí, bó ṣe rí nìyí, kò ju yẹn lọ.
Bẹ́ẹ̀ ni kò ní dáa fún ẹ bí ṣe ń wù ẹ yìí.
That's right. Enough is enough. I will now tell you who I am.
Ta ni ẹ ganan? Kí ni ẹ? Ọgbẹ́ tí mo ń try láti gbàgbé, o tún wá ṣí ojú ẹ̀ sílẹ̀.
Kò ní tán lára ẹ̀ náà. Èmi ni wọ́n ń ṣèpè fún.
Dúró, ṣé mi ládájọ́ ni? Àbẹ́mi ni mo sentence ẹ̀ síbi tó wà yẹn? Ó ṣe lọ bá dájọ́ kó sọ fún mi pé ẹjọ́ tó dá o, ẹ gbà o, ẹ fẹ́ tún ẹjọ́ yẹn dá o.
Ìyá Dàpọ̀, for the last time, lọ́rí ibi iṣẹ́ ọmọ wa tó wà ní prison yẹn, mi ò sọ ju bẹ́ẹ̀ lọ. Mo rò pé o mọ̀ mi pé àmì traditionalist. Èyí ló máa dá mi mọ̀. Mi ò ṣe tán wọlé, o fẹ́ kọjá ìrẹ ni. Mi ò fẹ́ fi ara mi wọ̀n tẹ́lẹ̀, o fẹ́ kí n ṣòra mi. Má jáfara please.
Èmi pẹ̀lú ẹ̀kọ́ lọ́rọ̀ àwọn tó ju ẹ lọ Tí wọ́n máa wá lọ fi ẹ́ síbi tọ́mọ yín yẹn wà. Èmi pẹ̀lú àwọn èèyàn lẹ́lẹ́jọ́ wọ nuisance.
Ìyẹn mi. That's right.
Mo fẹ́ má rí irú eléyìí gan láyé mi nínú ilé mi.
Yádàpọ̀, have a look.
Kí ni gbogbo dọ̀tí?
Review rẹ̀.
Hey, mo máa rí láyé mi o. Kí ni gbogbo ṣe eléyìí?
Kò lè jọ ẹ́ lójú. Ìgbà tó bá close mọ́ ẹ, wọn náà feel rẹ̀ gbà. Wo bó ṣe wo ìgbà tí kìnìyẹn kọ́ ẹ lá wèrè ara rẹ change voice rẹ. Wo bó ṣe gbé ohun tó tutù wà lé ayé. Ohun tí mo torí ẹ̀ wà gan ló gbẹ́nu lé yẹn kọ́ra ṣàlàyé fún mi.
Ẹ tí ránṣẹ́ pè mí, bá ti wá dá yín lòun máa ṣàlàyé fún yín.
There you are. Ó ṣẹ̀ṣẹ̀ hùwà ọmọlúwàbí. O ti fẹ́ sọ news rẹ. Jẹ́ kí n pè ọ́ tó fẹ́ gbọ́ news rẹ kó lè mọ̀. Ẹ̀yin lọ́ọ̀yà jọ máa bọ̀, ìyá yín ti fẹ́ sọ news o. Ìyá yín ti fẹ́ sọ news. Jọ̀wọ́ ti fẹ́ bẹ̀rẹ̀ program rẹ̀.
Nǹkan tí ò le rárá ṣe bí ẹ̀kan béèrè ni màá dẹ̀ ṣàlàyé fún yín.
Ọmọ yẹn ta ló pa ìyẹn ọmọ báńkì yẹn. Jọ ya kí yẹn bí news Al Jazeera tàbí ti CNN ní kó clear gan. Bẹ̀rẹ̀ sí sọ news fún ọmọ rẹ̀.
Ṣe rí ọ̀rọ̀ Bánjí? Doctor,
Ah, mọ́mì.
now ọ̀rọ̀ mi tí mo bá kò tiẹ̀ bá ìjókòó wa. Náà nǹkan tí mo fẹ́ nìyí. In the report I'm going to write about the death of my son, ó gbọ́dọ̀ reflect ẹnu ẹ̀ pé ọmọ olórí burúkú yẹn ló pa ọmọ mi. Nǹkan tí mo fẹ́ ni, and it must be done.
Mọ́mì, ẹ calm down ma. Ẹ mọ̀ pé ọmọ yóò wà on medication. A dẹ̀ mọ̀ pé kò gbọdọ̀ fa wàhálà within that period. Mọ́mì, àti pé mo pè last time tí mo pè, mo discover pé kò kí ń lo oògùn ẹ̀ o. Àti pé mọ́mì, a rí any traces pé ọmọ yẹn ló pa o.
My friend, what has that got to do with you? Kí nìyẹn ní ṣe pẹ̀lú ẹ̀? Kí ló ní ṣe pẹ̀lú report tó fẹ́ kọ? Ẹ ṣé ìdandan tó bá rí traces yẹn? Are you a medical doctor? Of course you are. Kò sí nǹkan tó lè ṣe. Doctor, nǹkan listen, listen, nǹkan tí mo fẹ́ nìyẹn.
Àti pé ah,
Report tẹ́ tí mo fẹ́ tó gbọ́dọ̀ kọ ní pé girl yẹn òun ló pa ọmọ mi. Simple as ABC. Kí ló difficult fún ẹ nínú yẹn?
mọ́mì.
Ṣe iṣẹ́ mi kó dẹ̀ fún mi ní the next 20-25 minutes, kó máa expect half a million nínú account ẹ̀. Lẹ́yìn yẹn, Adébáyọ̀, ẹ̀tẹ́ ni. Good day.
Mọ́mì, mo fẹ́ kẹ́ understand nǹkan tí mo sọ. Ṣe rí láti bí ọdún 3 ní hospital yìí, a ever record òkú ọmọdé o, òkú àgbàlagbà ni if at all tí wọ́n bá kú. Ṣé wá rí láti bí ọjọ́ mélòó kan sìn, láàárín oṣù 2 a lè record èèyàn ọmọ kékeré mẹ́jọ tó kú. Láàrin ọ̀sẹ̀ kan mọ́mì, a lè record èèyàn ọmọ mẹ́rin tó máa kú. Mọ́mì, ó ń serious, kò tẹ̀ wá fẹ́ yé mi mọ́ báyìí o.
But listen, doctor, ṣé kí nìyẹn ṣe kàn mí? Ṣé èmi ni mò ń pa wọn ni? Ṣọ́ sọ fún ẹ níbi tó lọ pé mi ni mò ń pa wọn?
Mọ́mì, ṣe rí ọmọ tí a parọ́ mọ́ pòun ló pọ̀ mọ́ yín tó wà láhàámọ́, spiritually wọ́n lòun ló fún mi problem. Meanwhile, wọ́n ní tí mi ìbá jẹ́wọ́ pé mi ò ṣe bẹ̀rẹ̀ ni o. Mọ́mì, ẹ mọ yòókù tá a ti record. Mọ́mì, èmi ò fẹ́, mi fẹ́ káyé mi bàjẹ́ o. Ayé mi ti ń bàjẹ́ lọ báyìí already. Máa lọ jẹ́wọ́ o. Wàhálà yìí ti ń pọ̀ jù. Kí ló? Kọ́ mi.
Doctor, ẹ wá lọ wo patient wà ní ward 14 yẹn, condition yẹn critical sí o.
Ọmọ tó wà ward 14.
Bẹ́ẹ̀ ni, ẹ wá lọ wò ó.
Ok, máa bá yín sìn, máa bá yín sìn.
Ẹ jẹ́ á lọ, doctor, ẹ má.
Oya, oya, oya. Mọ́mì, ṣẹ́ ti rí? Ọmọ 12 ti record náà sí ilé. Ìkẹta ó tún ti fẹ́ papọ̀. Mọ́mì, kò sí ní ti fẹ́ ṣe sí. Kí ló dé? Máa jẹ́wọ́ o.
Wo, ṣé o ní nǹkan sọ pé ó ti yé èmi náà? Nǹkan tá a máa ṣe nìyí. Ṣebí 20 days náà fún ẹ àbí? Wípé kò fi jẹ́wọ́. Fún èmi di ọ̀la. Mi ì fẹ́ kí incident ẹ kó implicate ẹ jù nítorí mi ò ní fẹ́ kó seize license ẹ. So what I going to do is this. Fẹ́mi ní èní, jẹ́ kí n lọ jókòó, kí n lọ wò ó bá ṣe máa gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀, máa kọ́ ẹ bó ṣe máa gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀. Jẹ́ Kẹ́mi lọ face ẹ̀, mi ì fẹ́ kí iléeṣẹ́ ẹ parun because you have your own family.
Ó better.
Ṣó ti yẹn ń sìn sóòjọ́ kan fún mi ní èní, so ọ̀la wàá lọ ṣàlàyé. Ṣó ti gbọ́?
Ó better.
Jẹ́ kí n lọ máa lọ pẹ̀lú ọjọ́ sí patient ẹ̀.
Ó better. Better.
Lion.
Màmá ti màmá.
Báwo ni?
Tó bá ti rí eku yìí, ó ti yọ̀rẹ̀ tiwa. Àti pé báwo lè ṣe fẹ́ sí i? Ṣé ká kidnap ẹ̀, ká tọ́jú ẹ̀ pamọ́ síbi kan ni, àbí ká sọ ọ́ dálábọ̀ ara?
Rárá, tó bá ní kẹ́ sọ́dà láàbò ara Lion, ó lè lọ réèyàn tọ́jú ẹ̀ o, kó lọ gbádùn. Tó bá dẹ̀ fi gbádùn báyìí, ó máa spill out dín inú. Tó bá dẹ̀ sọ wípé kẹ́ kidnap ẹ̀, ah ah, omi lè tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu, kò sí tó dànù méjèèjì.
Mama, what do you want?
Yes. I want him dead.
Dead?
Yes.
You want him dead?
Completely.
Boss. Boss. Confirm.
Mi ò lè ṣe fún ẹ náà.
Confirm. Consider it done. Ẹgbẹ́lẹ́ bọ̀.
Wo, kíákíá ni mo fẹ́ o, kíákíá ni mi fẹ́ kó pẹ́ o.
Ẹgbẹ́lẹ́ bọ̀.
Dókítà, ẹ má lọ sá. Ẹ jẹ́ ká attend ẹni tó wà ní ward 5 yẹn sá.
Ah, mi ì lè dúró, ìtìjú ti ń pọ̀ jù. Èèyàn mẹ́jọ láàrin ọjọ́ 3. Ah, ìtìjú ń pọ̀.
Ẹ jẹ́ ká attend sí sá.
No, let me go. You may go. Pàdé. Hello.
The lion. Kìnìún olólàjù.
Mama di mama.
Spider.
I'm good ma.
I can see you're good.
Nítorí àkókò, ẹ bá wa gbé olóòótọ́ ẹ ní kíákíá.
Okay.
Spider.
Boss. Boss.
Ó wà ń bẹ̀ lóòótọ́, ṣùgbọ́n àwọn ń gbaṣẹ́.
Why?
Ṣé fẹ́ kí ṣe lọ máa tò ní báǹkì? Àbẹ́yẹ̀ mọ̀ pé wọn kì í trace àǹjọ̀nù.
Meaning you don't want check?
Yes.
Mama, ẹ ṣe bẹ́ẹ̀ máa ṣe tẹ́lẹ̀, àṣìṣọ́.
Okay. Kìnìún. Spider, ẹ̀mí ìjì fún mi ní the next 15-20 minutes. Wọ́n máa gbé cash wá fún yín sìn. So relax, enjoy yourself.
All right.
Okay.
Boss.
Ẹ̀wẹ̀ ẹni tó ń bẹ nínú òkùnkùn tí ń ta fásí mọ́lẹ̀ o.
Ìwọ obìnrin ìyẹn ni pé o pa dọ́tọ́ tó yìí, ó rí pé kárí ẹ. Ó jẹ́ dábàá, ó dábàá wá jìyà rẹ gidi. Wo jọ̀tún Ọlọ́run ṣe ohun tó rí kọlù yẹn ṣe é mẹ́hẹ́ ó clear dáadáa.
Bẹ́ẹ̀ bá rẹ̀ ènìyàn kẹ́sàfẹ́ ènìyàn
Kì í ṣe pé bátìrì rẹ kú. Have you got all the facts?
Yes, I have my facts.
That's right.
Ènìyàn máa dúdú lójú wọn
It's enough. Ìwọ tó bá gbé kò dáa kéèyàn take law into hand ni, ó yẹ kí n kun ẹ lọ́rùn kí n pa ẹ́ dànù ni.
Who are you?
Mo kẹ́ràn lọ́ọ̀yà wèrè ò tí ẹ̀ dá wa mọ̀, ó ṣe ẹ̀ sọ jí ni.
Who are you recording and what are you recording nínú ilé mi? Who I said who are you?
Kò lè tó 7 o'clock kan tó wá arrest rẹ.
Who are you? I said who are you? Kí lẹ ṣe
Àwa ni wá ìwọ jọ àjọ ti bẹ̀rẹ̀, ó ti parí program rẹ̀.
A ò ní ṣìwé o. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò tán wí. Àdánwò bí àdánwò kò yẹ kó.
Àjẹkùn ìyá ni yóò jẹ.
Daddy, báwo ni court?
Àjẹkúyà ni ó jẹ ẹni tí yóò tó nìyí tó wà dènà dé ní àjẹkúyà ló má jẹ.
Daddy, mo ní báwo ni court?
Kóòtù dùn lé ní ọmọ mi kò bá ń gbọ́ winner o o o winner winner o o o winner pátápátá ó wá win o, winner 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 ó wá win winner. Wọ́n ti sọ ìyá yín sẹ́wọ̀n gbére. Ah, níṣẹ́ ya rẹ̀ ìyá Dàpọ̀ ṣojú mi báyìí ránṣẹ́ sọ́sẹ̀ wọ̀n kí wọ́n fi eléyìí ṣàríkọ́gbọ́n. Ó sùn kò dáa kéèyàn máa lú ọwọ́ ọlá léèyàn lórí. Kò sẹ́ni tó ní agbára ju Ọlọ́run Lédùmarè lọ. Ẹni bá ti ń fi ọwọ́ ọlá gbá ọmọlàkejì rẹ̀ lójú, gbogbo ẹni bá rò pé òun ní agbára kan lè kọ̀rọ̀, kò sí bóun ò ṣe lè ṣe lórí pàápàá lórí mẹ̀kúnnù pé kò sí wọn fẹ́ ṣe fóun. Kọ́ Ọlọ́run bá dé, kọ́ Ọlọ́run bá dé, irú wọn ṣe irú wọn ń ṣẹlẹ́yà ń gbẹ̀yìn irú wọn rè nẹ́rẹ̀ gbẹ̀yìn ìyá Dàpọ̀ di kóòtù lẹ́nu. Ìyá Dàpọ̀ máa ṣẹlẹ́yà o, kó di pọ́n sọ́sẹ̀ wọn, ó máa ṣe wọ́n ń pè lẹ́sìn o. Ìwọ́kọ̀ yìí gbogbo agbára yóò ní iṣẹ́ ń wọ̀ nílẹ̀ tuurutu kí inú mi ń dùn ṣẹ́ ṣojú mi báyìí náírà adájọ́ pronounce rẹ̀ Mrs. Lágbájá ìyá Dàpọ̀ rò pé ẹ̀hún I hereby sọ ẹsẹ̀ wọn, wọ́n dẹ̀ sọ sí bí mo yẹ fò sókè láàrin kóòtù yẹn kí inú mi ń dùn ṣẹ́. Ó call for celebrated, a máa celebrate rẹ̀ déédéé èèyàn rẹ̀ máa pè wá bí kán máa jẹ kán máa mu. Mo ń bọ̀ winner ooo winner pátápátá mo bá ti wí.
Daddy. Daddy dẹ̀ ní fọ́nì jù.
Bàbákẹ́, ohun tí olówó ń wá kiri tí kò rí òun lọ́lọ́run ṣe fún ẹ̀yìn. Ẹkún ni kò yá stop lesson àdúpẹ́ ò lọ ó bọ̀ ọ́rẹ́ tó bá kú sọ̀hún kọ́ kí ló fẹ́ ṣe? Ṣé bó ṣe lọ ló bọ̀ yìí ni ohun tó gbédè yìí olówó mìíràn ń wà káàkiri kíkò ìrí. Lóòótọ́ ìbànújẹ́ ní eré àbí tó bí sí, ṣùgbọ́n gbogbo nǹkan báyìí lọ́ọ̀yà kò ní wí ní kéèsì kó má lo reference. Reference tá a máa lò fún ẹ̀hún ọ̀rọ̀ Jésù Kristi. Ṣé ibi tí ó ń Jésù ibi tó dáná bí sí ni ibùjí ẹran náírà bí Jésù sí, ṣùgbọ́n lọ́jọ́ tèmi Jésù rè déédéé àwọn èèyàn ń fi wojú rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run lílànà Kìrìsìtẹ́nì. Ṣọpẹ́ fọlọ́run, Ọlọ́run kò ní pa ọmọ náà ẹ lọ́wọ́. Ǹjọ́gbọ́n kò gbà kámú bẹ́ẹ̀. Ó mọ ohun eléyìí máa dìmọ̀ ẹ lọ́wọ́, yá gbàgbé rẹ̀ jẹ́ ọmọ yẹn bí sílé góòlù kan jalè ó ń yà wèrè ibi òbí eléyìí sí ọmọ ìyá dìrú àdìgbà mọ́ ẹ lọ́wọ́, yá pa ẹnu rẹ̀ mọ́ kó nujú rẹ̀ kó má sunkún mọ́ rárá. Ǹjọ́gbọ́n lẹ́sìn yìí.
Ẹ̀yin náà wò, ọmọ mi kan ṣoṣo tó kù, òun ló wà níbi tó wà yìí. Wọ́n sì lẹ́ni tó bá pààyàn, wọ́n máa pa òun náà.
Wọn ní pa ọmọ tiwa, ọmọ rẹ̀ kan kò sẹ́ni wọ́n máa pa. Òkìní tó ṣẹlẹ̀ yẹn kàn ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni àní rírú rẹ̀ mọ́. Ǹjọ́gbọ́ kó la fọkàn rẹ̀ balẹ̀, kó la fi ọkàn rẹ̀ balẹ̀, wọn ò ní pa wo wọn ní. Àwọn ọ̀rọ̀ tó ń sọ yìí ó máa múnú tó bá gbé kì í ṣe pé bóyá pé ara ẹ̀ tí ò yá, ó yẹ kí n box rẹ ni o, kí n fẹ́ blow lórí ni o.
Ẹ wo ẹjọ́ kọ́.
Ìwọ náà fa ara ẹ balẹ̀ kó yẹ ń ṣe kìíní kan pé èmi nìkan ni mo wà lẹ́nìsín tí mo jẹ́ family rẹ tí mo bá ẹ̀ sọ òdodo ọ̀rọ̀ kó pẹ̀lú rẹ bá. Ìyá gbé mi lékè pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ìyá lékè, ìyá gbé mi, ìyá gbé mi, àpò má kẹrọ, ìyá gbé mi, ìyá gbé mi. Ó ti tó panu ẹ̀ mọ́ ẹ ta nìyẹn lẹ́yìn kan lẹ́kùn o. Ta nìyẹn mo ló ti tó wà ohun tó ṣẹlẹ̀ kúkú ti ṣẹlẹ̀ náà. Ọlọ́run á dúró tẹ bàbá kú bàbá kú. Dàpọ̀ ṣàlàfíà ni kí ló ṣẹlẹ̀ wá àpò ṣé wọ́n ló ránṣẹ́ sí pé kó mọ́kó wáyé wá báyìí ṣé wọ́n ṣe mọ̀ kò ti dé.
Labake, ah, it's unfair. This is not good. Ah, nígbà tó dé kí ló dé tó jẹ́ kí n mọ̀? Àwọn èèyàn ló ṣe ń jẹ́ kí n mọ̀ pé ó ti wà lára ẹ̀. This is unfair. Kò ṣe nǹkan tó bójú mu náà. Yóò kí màá ṣe máa dààmú láti wọ ẹ káàkiri ni. Làbákẹ́.
Má bínú.
That's all right. Uncle, thank you so much. Ẹ wo, ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Thank you. Baby, jẹ́ ká plan lórí bí a ṣe máa kúrò níbí, àbí kí ni plan tó ní lórí ibi tó fẹ́ dé sí? Èèyàn tí ẹ ṣe problem ló máa get ibi kan tó lè wà.
Èmi àti ẹ, Èmi àti ẹ ò lè ní anything láti jọ ṣe papọ̀ mọ́ o.
What are you saying? Kí ni ìtumọ̀ gbogbo eléyìí tó ń sọ yìí?
Kò tètè yá gbọ́, wo ọmọ ẹ ní. Tó yẹ pé ọmọ ẹ ló fẹ́ gbé ọmọ ẹ mo yọ̀ǹda. Gbé mi ní anything àtijọ́ ṣe pẹ̀lú ẹ mọ́.
Kí ni ìtumọ̀ gbogbo eléyìí tó ń sọ yìí? Kí ló ń sọ yìí, Làbákẹ́?
Excuse me.
Uncle.
Máa wọ́n kú mi. Èso pa wọn kú. Ṣé o kò lísìn sí wọn ọmọ ìwí ni? You are not serious. Ó wí fún ẹ ní ìsìn, ó sọ òdodo ọ̀rọ̀ fún ẹ. Tí wọ́n bá bá yín sọ òdodo ọ̀rọ̀, á dàbí pé bóyá báyìí rè. Ṣé kó purọ́ fún ẹ ló fẹ́? Yóò ń kò fẹ́ rí ẹ yìí kó má lọ òun kò ní nǹkan ṣe pẹ̀lú rẹ mọ́. Jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Ìyá tó bí ẹ lọ́mọ, ọmọ kékeré tó jókòó yìí kò lè dáríjì ìyá rẹ̀. Torí ìyá rẹ̀ jẹ́ kán là bí ọmọ ìṣe wrong place. Èmi fún ẹ, ibi ẹ fẹ́ ibi yẹ kẹ́ bí ọmọ yìí sí, ìyá rẹ̀ ìnẹ́rẹ̀ kọ́ọ̀sì ìrọ̀yàn pa mọ́mọ́ tiwa kan lọ sọ́sẹ̀wọ̀n kó di pé ọmọ ìdí ẹ̀ ní bímọ sẹ́wọ̀n kó tó di pé ẹ ní small prisoner. Ó dẹ̀ ní kó gbé ẹlẹ́wọ̀n kékeré tiẹ̀ kó fòun lẹ̀ òní rárá òní rárá àfi tó bá tẹ̀lé ẹ lọ. Tẹ́ ẹ bá jọ wà ní ilé tó wà pẹ̀lú ẹ, ṣé kò ní máa rántí bí ìyá rẹ̀ ṣe sọ sẹ́wọ̀n? Ṣòro kò lè àpí pẹ̀lú ẹ táyé bá fi parẹ́. Láti sìn lọ, ẹ bẹ̀rẹ̀ àdúrà fún ìyá rẹ̀ ká gbé yẹn tí kò kàn wá ṣàkúrò níbí ọmọ mi yóò ń kó fẹ́ kó máa bá tirẹ̀ lọ kò ju yẹn lọ.
Uncle, mo expect kó yẹ kẹ́ bá wa parí ọ̀rọ̀.
Mo gọ̀ ni, ó yẹ kí n bá yín dá sí i. Mo gọ̀ àgbàlagbà tí kò lè tó lé ní mi. Wọ́n ní kán fọ̀rọ̀ lọ àgbàlagbà, òun ló ń bọ̀ lọ́kọ̀ ẹ̀ ká fọ̀rọ̀ lọ bàbá. Mo bóyá bàbá yìí ṣí èrè dàgbà ni, mo ṣí èrè dàgbà ni, ìyẹn ni mi ṣe wọn tó tọ́. Ó ní kó kú òǹbí, please.
Làbákẹ́.
Dàpọ̀, I am warning you for the last time. Ọmọ yìí náà kò ní nǹkan ṣe pẹ̀lú rẹ mọ́. Please respect, respect, respect yourself and get out from the house.
Làbákẹ́, mo promise ẹ pé a máa revisit issue yìí. Please, I still love you.
Get out! Kọ̀ọ̀kan ìburúkú rẹ jáde. Wàá gbé small prisoner ẹ. You are pastor. Kí n tún rí ẹbí. Abẹ́wò lẹ́lẹ́yà. Kí wọ́n stop ẹkún òṣì tó ń sun yẹn. Ẹkún yẹn ni mi ò fẹ́ rí. Kó gbọ́dọ̀ kó tún kó gbọ́dọ̀ pọ̀ kó tún sunkún mọ́. Ọlọ́run ti ṣọ́ ẹ lọ college. Ó ti padà dé láyọ̀. Ọlọ́run kò ní jẹ́ kó tún rí ẹ̀wọ̀n ké mọ́. Ọmọ ìlú máa tẹ́ àlà ṣe baptism fún.
Aláyé tó ṣe gógó, aṣọ ọ̀pọ̀ yóò gógó. Aláyé tó ṣe gógó, aṣọ ọ̀pọ̀ bí ògógó.
Ọ̀gbẹ́ni, sẹ́mi lè kókó àbóríyá ẹ̀ yìí wò ó tí wọ́n fọ́ gbọ́wọ́ mi mo gún mọ́ yá ẹ̀ yìí wọ́n máa gbàgbé yàgbẹ́ ni sórí ẹ̀ yìí má lọ ṣe wèrè kí ló bá lọ ṣe o tó bá ṣe wèrè máa kú kò máa ń dì í báyìí kò lè ṣe ẹ.
Lion, we have to leave this place right now. There's problem. There's problem.
Káwé sílẹ̀.
Lion from State Command. Your game is over. Move. Try anything for
Yeah.
You.
Pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ èmi náà ti nífẹ̀ẹ́, àmọ́ mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìfẹ́ mi padà tọ̀ mí wá. Ó ṣẹ̀ṣẹ̀ wá yé mi wípé ìfẹ́ Ọlọ́run ló máa ṣẹ ni. I will forever love, appreciate and cherish you.
I love you too.
Jẹ́ sáré lọ parí workout mi.
Bàfẹ́ ní níbẹ̀ àkìtà bẹ̀rẹ̀. Wọ́n ní bẹ́wúrẹ́ ní bá ṣe lè jẹun sí ló yẹ ká máa bọ́. Ṣé wàá rí bó ṣe ń lọ ó máa ma ga o. Kí ló ń bẹ níbi ọ̀rọ̀ yóò tó ta kókó tí ò yẹ nìkan? A ò ní ṣìnà o, a ò ní ṣìrìn o, a ò ní ṣìrìn ara mi. Bí àdánwò tó